Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, alpha akọ́sẹ̀ tuntun. Ẹ̀yin mummy mi in diaspora, báwo ni weather lọ́dọ̀ yín? Ṣé kò tí pọ̀? Ṣé kò tí mú? Anyways, ẹ wá ra ohun táǹtà. Tá bá ti gbọ́ program ìtàn, mo fẹ́ fi àwọn ọjà kan wá nínú store lọ. So ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ program náà. Ẹ má wàá gbàgbé o, àwa kì í búyàn lórí ìkànnì yìí o. Gbogbo àwọn tó ń ṣe program, ìyá mi lọ́jẹ́ o. Àwa kì í búyàn ń bí o, a kì í búyàn o. Àtẹni tó ṣe program fún, àtẹni tó ṣe program, ìyá lálùbáríkà ní gbogbo wọn, ìyá àdùnnú ni wọn o. Èmi náà kẹ̀dẹ̀ ní ìyá àdùnnú, ìyá lálùbáríkà mo fẹ́ jẹ́ láyé mi. So ẹ jọ, ẹ má búyàn. Ẹ kàn tẹ top up, like, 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 like ìkẹ́kọ̀ọ́ bá wa tẹ̀ kí yẹn kó lè jẹ́ títí YouTube, kí YouTube lè mọ̀ pé yes, we are not making violence and we are not here for harassment. We are not here to bully anybody. We are just here to learn, to do analysis. That is what we are here for. So please and please, I don't want to say any bad comment in comment section. Don't insult anybody, please. Insult yẹn, ẹ bá mi tọ́jú ẹ̀ síbòmí, ẹ má fi sórí page ti tèmi. Ẹ ṣé, mo dúpẹ́.
Ní ìgbéraga, no, ìgbéraga kọ́. Tó bá ti mọ ìwà ara ẹ̀ yìí pé o ní ìlara lára, wàá máa ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì tó máa fi bọ́ sí déédéé, tí o ò ní tẹ èèyàn kan mọ́lẹ̀, téèyàn kan ò ní gún ẹ, tí wọn ò dẹ̀ ní sọ pé tí ò bá jẹ́ pé wọ́n ṣe lè fún, kò ní lè ṣe. She has her money that she's spending. So bó ṣe gba ilé tó gbòò tẹ̀, tó gba gbogbo ẹ̀ àtàwọn tó tẹ̀lé, at least àwọn tó tẹ̀lé lọ, there are about seven of them pẹ̀lú driver. Wọ́n dẹ̀ lọ ọ̀dọ̀ ààfin, wọ́n kí kábíyèsí. Kábíyèsí náà ó yẹ wọn sí. That was Thursday. She did all that. On Friday, same thing. On Saturday tí wọ́n ń ṣe award, tó ń ṣe award kínní nine night, ó dẹ̀ rí Tóyìn Kọ́ládé. Ó dẹ̀ fi pé, "Look, I cannot sit where she's sitting. I don't want to be part of her thing. She's the one that is handling the award. I don't want to be part of it." And she stepped back. What did she do? She stepped back in her regalia. She's not ẹni tó bá mọ Tolúlọpẹ́ ọmọ olówó gábà. Nígbà tẹ́mi náà ò tí mọ̀, tí mi ò tí mọ̀, mo máa sọ pé èèyàn kan tó jẹ́ pé ó wà well reserved ni. Kò kí ń fẹ́ kí ẹ̀gbin kékeré kan báyìí kó ta sí òun, kò dẹ̀ ní fi ẹ̀gbin sí ẹ lára. Tó o bá lọ fún, kò ní wá fún ẹ, kò ní dọ́dọ̀ ẹ, nítorí pé kí ni gbogbo nǹkan tó máa ń sọ àwa tó kò sí bẹ́ẹ̀ mi náà bá ṣe nǹkan báyìí wá ní á tó bá ti máa búyàn, bó ṣe láàrin ọ̀rẹ́ ni, láàrin kìíní kan ní gbogbo àwọn association míì tí mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kúrò ń bẹ̀, nítorí pé tí àwọn gan táwọn ọmọ association yẹn bá lọ ṣe wàhálà, wọn á ní ìwọ lòun, ìwọ ni àwọn blogger tó wà láàrin wọn ni. And we are passionate about what we do. This is what we do and we love it. Bó o bá bú wa, bó bá fẹ́ ká ṣe bá wa ṣe fracas, àbẹ̀ ṣe fracas, tó o bá dọ́dọ̀ wa, tó bá jẹ́ pé òpin wálé, àwa náà pọ́n ẹ lé. Àwọn ò kì í ṣe aṣábíkiri, a kì í ṣe olódúdúdú tó jẹ́ pé abatẹnijẹ́ ni. A kì í ṣe aṣábíkiri, a kì í ṣe olójú dúdú, a kì í ṣe dog ẹ̀sà dog, a kì í ṣe yẹn tó jẹ́ wípé ó kàn ṣàìdédé a máa pick on people. We don't pick on people. We stay on our lane, and that is exactly what she did when she went to Ilé-Ifẹ̀ until Saturday, tó jẹ́ wípé ọmọ yìí, ọkùnrin yìí, mo ti kí kábíyèsí fún pé happy birthday o. Èmi ti ń sọ̀rọ̀ tèmi lọ o, nítorí ohun tó jẹ mí lógún òun ni wípé a gbúdọ̀, ibi tí wọ́n bá ti pè ní orí, a gbúdọ̀ fibẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí ojú ogun le ní orí ìkànnì yìí, tí olórí burúkú aṣábíkiri, ọmọ òfò, ọmọ àdánù tó wà ní Dublin, tó pèrè ní aṣábíkiri, àgbà bully, ẹni táyé ò yẹ, àtọ̀lé àtọ̀lé, nígbà tí ó ń ṣe, tó bẹ̀rẹ̀ sí ní purọ́ mọ́ kábíyèsí, tó purọ́ mọ́ Ọ̀jájá, tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ, ó sì bú Ọ̀jájá ní àná. Kò spare Ọ̀jájá pé it's his birthday week. Kò spare Ọ̀jájá ní olórí burúkú Tòkunbọ̀, ẹni ibi, ẹni ègbé, ẹni àdánù. Kò spare Ọ̀jájá lánàá. Ó bú Ọ̀jájá, ó ṣépè fún kí wọ́n máa sọ fún ọba yìí pé ihò ìbọn, pé ọba lè kí nǹkan ẹ̀ sínú ẹ̀. That is the height of indiscipline. Gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀, ọmọ Ilé Ifẹ̀, ọmọ Ọ̀ṣun State, Tẹ́ ẹ wà ní Dublin tàbí tẹ́ ẹ wà ní anywhere ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tí ẹ bá sì ń bá Tòkunbọ̀ ṣe, mi ò ṣe ẹnu kù fún yín. Ọmọ àlè ni yín, bastard ni yín. Tí ẹ bá bá Tòkunbọ̀ ṣe, ọmọ àlè ni yín. Tẹ́ ẹ ń bá àgbà búlì yẹn ṣe, olórí burúkú, ẹni ibi tí ń pọmọ́ reléwẹ̀, ẹni tó ọmọ tiẹ̀ ò jọ lójú, ẹni tó mú ọmọ ẹ̀ àkọ́bí ọkùnrin tó mú kúrò ní Dublin tí gbogbo ìwòsàn wà bẹ́ẹ̀, tó lọ jù sí Mọ́kọ́lá, títí tọmọ yẹn fi rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, tọmọ yẹn fi lọ. Ìka ti ṣe tiẹ̀ bẹ́ẹ̀, torí náà ó lè mú ẹni ẹ, ó lè fọ ẹyin ẹlẹ́yin ní olórí burúkú tó wà ní Dublin, aṣàbíkiri, olójúdú, ọmọ àlè, ọmọ gàmbó, ọmọ tí ìyá kọ̀ sílẹ̀, ọmọ tí bàbá kọ̀ sílẹ̀, ọmọ tí bàbá fi sínú shed, tí tó fi sí ibi tí ìdun ń gbé, tí ìdun jẹ gbogbo ọpọlọ ẹ̀. Ẹni tó bá sì ń bá irú ẹ̀ ṣe, am I communicating? Ẹni tó bá bá irú ẹ̀ ṣe, èèyàn burúkú, èèyàn tó jẹ́ ọmọ Ọ̀ṣun State, tó jẹ́ ọmọ Ọ̀yọ́ State, tó jẹ́ ọmọ Ìbàdàn gan, tó ń bá irú ẹ̀ ṣe, ẹni ibi ni. Torí oṣù mú kábíyèsí Ọ̀jájá, ó bú wọn lánàá ní òru mọ́júmọ́, kìí tẹ̀ ṣe lánàá, ó bú bí ẹni láyìn ni, ó mú ó bú bí ẹni láyìn. Bẹ́ẹ̀ ni mo ṣe ń bọ̀ lórí Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, mo ń mẹ́yẹ bọ̀ lápò. Ẹ má bínú, ètò yìí máa gùn gan, ètò yìí ó máa gùn. Nígbà tí Aṣabikiri yìí, òun àti ọmọ kékeré ṣáńkú tó ń pè ní ọ̀kẹ́rẹ́ àbí ọ̀kẹ́rẹ́, tó ń fẹ́ Ṣẹ́gun Látọ̀nà, tó ń ta àbáyà ní wúlíṣì, ẹ mọ ọmọ yẹn, ọmọ olóyún rọ́bà, ọmọ tó lóyún rọ́bà, òkété, òkété, tóun àti òkété àti èyí kan báyà ṣàmẹ́gun, àwọn mẹ́ta ni wọ́n ní orí ìkànnì níjọ́ náà, àti Sọjí Olówó yọ, ó jẹ́ àwọn mẹ́rin tí wọ́n dájọ́, tí wọ́n dọ́wọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Ọ̀jájá the Second yìí. Àbíkẹ́ Jagabani ló dìde, Àbíkẹ́ Jagabani ló dìde tó jà fitafita, tó fi ẹnu ẹ̀ tó fi gba kábíyèsí ilẹ̀. Nígbà tí kábíyèsí tó kọ Naomi sílẹ̀, tàbí Naomi ló dẹ̀ kọ kábíyèsí sílẹ̀, ibẹ̀ ni Àbíkẹ́ yìí ló dúró ṣọ́ fún Ọ̀nìrìṣà yìí. Níbi tí Àbíkẹ́ ti dúró ṣọ́ fún Ọ̀nìrìṣà, tí Ọ̀nìrìṣà tí ó ń ṣe ọdún ajé àbí ọlọ́jọ́ festival tí wọ́n ṣe ní around this time in 2019, gbogbo ọba tó wá síbẹ̀, Àbíkẹ́ wà láàrin báyìí. Gbogbo ọba yẹn, wọ́n yí Àbíkẹ́ po, tí wọ́n ń náwó fún Àbíkẹ́, tí wọ́n ń ṣe àdúrà fún Àbíkẹ́, tí Ọ̀ọ̀ni attest sí pé ọmọdé yìí, Àbíkẹ́ yìí ló gbà mí lọ́wọ́ àwọn èèyàn burúkú, àwọn èṣù bèlèké tó wà lórí social media. Gbogbo ìgbà yẹn, àwọn ọ̀gánu sí ọ̀rọ̀ wọn, nítorí pé ibi tí Tolúlọpẹ́ bá ti ń lọ, ibẹ̀ náà ni mo like àti máa lọ. Kó tó di pé níbẹ̀ yẹn, there and there, ní ọjọ́ yẹn ní kábíyèsí Àkámọ́ ló fún Àbíkẹ́ Jagaban ní Yèyé Bẹ́wàjí Ọ̀kín. Torí pé mo fẹ́ mú wa down the memory lane. Ó dùn mí pé irú Láyọ̀ yìí ò tí ì wà láàrin wa ń gbà yẹn. Tó bá yẹ pé Láyọ̀ ti wà láàrin wa ń gbà yẹn, bẹ́ẹ̀ ni gèlè tí mo wé yìí, òun náà pè ní kẹlẹ́nu sọ ẹnu. Ká ní pé Láyọ̀ ti wà láàrin wa ń gbà yẹn ni, nígbà tí Àbíkẹ́ ń jó, tí K1 ń kí Àbíkẹ́ níjọ́ náà lọ́hùn-ún, tí gbogbo kábíyèsí, about 12 of them, tí wọ́n ń jí, wọ́n ń jó round ẹ̀ ní tó ṣe tó tàbíkẹ́ wà tó dàbí who is in the garden, a beautiful ọmọ tó sán, tó ga, 6 footer. Gbogbo wọn, wọ́n ń yípo báyìí ní kò ń sọ̀rọ̀. This is not they say they say. Ó dùn mí gan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí nǹkan ló wà ń gbà yẹn. Ká ní pé amẹni tó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn ni, tó bá lè bá wa gbé fídíò yẹn jáde. Àwọn kábíyèsí yẹn nínú níbi tó ti ń jó yẹn gangan náà ni ọba Àkàmọ́ ti sọ wípé ẹni tí kábí tí Ọ̀nìrìṣà ń ròyìn báyìí, ìfẹ́ pé Ọ̀ní ló sọ pé ẹ bá mi foyè dáná lá. Àkàmọ́ ló kọ́kọ́ dìde tó ní ẹni tí Ọ̀ní ń rò tó ń ròyìn báyìí, mo fi jẹ Yèyé Bẹ́wàjí Ọ̀kín. That was 2019. Yèyé Bẹ́wàjí Ọ̀kín tí Àbíkẹ́ jẹ, ó jẹ, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Nígbà tó dẹ̀ ṣiṣẹ́ takuntakun yẹn débẹ̀, tó fi jẹ oyè yẹn, tí Ọ̀ní ní no, mi ò ní jẹ́ kó kúrò, èmi gangan tí mo jẹ́ Ọ̀ní, mo gbẹ́sẹ̀ lé ẹ. Àbíkẹ́ ó sá fìtàfìtà, ó sá wá sọ́dọ̀ Erelu, sọ́dọ̀ mi pé, ah, kí láti máa ṣe yìí sí ìyàwó ọba làbá bí? Ah, ó ti jẹ́ náà nìyẹn. That is what he can use. He just wants you to be part of him. And that was how Abike continued to go to the palace. She was invited and she went there, and they always gave her a red carpet celebration anytime she goes there. Kó tó di wípé àwọn tó jẹ́ wípé tí wọ́n máa ń pè ní àǹtí ọdún Àbíkẹ́ jùlọ o, that is Tóyìn Kọ́ládé.
Tó di pé gbogbo wa ṣe máa ń rí tó ní ìyálájé, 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 àmọ́ wípé ìyálájé náà ń kọ́ kábíyèsí, àwọn náà ń bá fi nǹkan sí nǹkan. Àbíkẹ́ ló ká wọn mọ́. Láti jọ́ kábíkẹ́ ti ká wọn mọ́ pé kábíyèsí ó ń fi nǹkan sí Tóyìn Kọ́ládé tó jẹ́ ìyálájé Oòduà, tó ń fi nǹkan sí lábẹ́ ní animosity ti wà láàrin Àbíkẹ́ àti Tóyìn Kọ́ládé. I hope you are following me and I'm communicating. And so ọmọ tó ń jẹ́ òkété yìí, nígbà tó ti rí i pé animosity ti wà, ló lọ bá true godmother ẹ̀ tí wọ́n ń pè ní Mrs Labubu, tó máa ń àwọn yẹn máa ń fowó wọn ṣe fracas ni. Wọ́n máa ń fún yàn lówó tó fẹ́ jà ẹ̀, tó bá jà mí ní fowó ràn ẹ́ lọ́wọ́. So Mrs Labubu ni wọ́n ń jẹ́. Òkété ló lọ bá Mrs Labubu pé, ah, bá pé palace yẹn náà, ojú òun wà bẹ́ẹ̀, torí gbogbo nǹkan tí Àbíkẹ́ bá ti ṣe ni òkété fẹ́ máa ṣe. Torí ara ọ, torí mo ń bọ̀lá fún ní àti ìbẹ̀rẹ̀ fún yín kó lè yé yín dáadáa. Tí ẹ bá ràn yàn lọ́wọ́ láyé yìí, kí ẹ máa rántí pé ẹni tẹ́ ẹ ràn lọ́wọ́ yẹn, tẹ́ ẹ ràn lọ́wọ́, tẹ́ ẹ rò pé à bó ṣe ń ṣe sí yín dáadáa, tó ṣe ń pè àǹtí mi, tó ṣe ń pè yín ní mummy mummy, pé bẹ́ẹ̀ náà ni. Tọwọ́ wọn bá ti tèkú idà, irọ́, gbogbo nǹkan burúkú burúkú ni wọ́n máa ṣe. Gbogbo table tó wà nílé ayé ni máa pọ́n lẹ́sẹ̀ lónìí. Nígbà tí àwọn ìyálájé tí wọ́n dẹ̀ rí pé àṣírí àwọn ti tú sí ọwọ́ Queen AJ, bẹ́ẹ̀ ni, she's a queen, a royal being that always dresses herself in royal robe. Olórí Faramade olórúkọ ìyá mi, torí ẹ̀ ni mo ṣe máa ń pe Àbíkẹ́ ní ìyá mi. Ẹ bá rí tèmi àti ẹ bá sábà ìyá mi, ìyá mi, ìyá mi, máa dá tí kìnnìkan kìnnìkan. That is by the way. Anyway, nígbà tí Mrs Labubu, olówó ṣe bí olówó ṣe fo, olówó fowó ṣe bí, nígbà tí Mrs Labubu, olówó fowó ṣe bí, tó ti tí òkété dẹ̀ ti lọ sásá bẹ́ẹ̀, òun náà lọ pé ìyálájé, bó ṣe mú òkété dé inú palace yẹn. Nígbà tí òkété dé inú palace, wá rí i pé àjànàkú leléyìí o, kò ń ṣe ẹrù ọmọdé. Òun gangan fẹ́ jẹ́ kí ó rò pé bóyá ìpẹ́tẹ́ mẹ́ta tán ní ó tó ra oyè ní Ifẹ̀. Ẹni bá máa jẹ oyè nífẹ̀ẹ́, wà ní $25,000 fún òun fi náírà jẹ oyè nífẹ̀ẹ́, tó bá jẹ́ diaspora ló ti wá. Ìyẹn ń kọ́, by the way ni. Láàrí òkété tó lọ síbẹ̀, ká dẹ̀ rí Tóyìn Kọ́ládé tó jókòó sẹ́gbẹ̀ẹ́. Kò sẹ́ni tó yẹ kó sọ fún wa pé àtìmọ̀pọ̀ òní pátó kúrò ní palace nǹkan update ni wọ́n ti lè kúrò láàfin o. Wọ́n ti so mission òkété tó fi lọ sáàfin, tó lọ kí kábíyèsí, kó tiẹ̀ ṣàfihàn ló lọ directly ibì kan lẹ́kọ̀ọ́ ní Sheraton, ní suite kan lẹ́kọ̀ọ́ tí kábíyèsí máa ń dé sí, ibẹ̀ ni wọ́n mú wá. Ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe update oríṣiríṣi. Wọ́n ti lábìkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o. Gbogbo wa wonder yìí pé, gbogbo wa wonder yìí pé ṣé, gbogbo wa wá wonder yìí pé ṣé ọ̀rọ̀ Àbíkẹ́ ló bá lọ síbẹ̀ ni àbí nǹkan míì? Anything kékeré báyìí o, wọ́n ti lé o. Òkété àti Aṣabikiri, wọ́n bá dì báyìí lórí ọ̀rọ̀ Àbíkẹ́ yìí náà ni. Kò sí nǹkan méjì tí wọ́n fi dì báyìí, lórí ọ̀rọ̀ Àbíkẹ́ ni. Àbíkẹ́ dẹ̀ ń ṣe tiẹ̀ lọ, kò bá wọn ṣe fracas, kò sọ̀rọ̀ nípa anybody, kò ṣe anything. Ó wà ní orí Instagram, ó kúrò ní orí Facebook. Bẹ́ẹ̀ ni Èkó Hotel, ó ṣe ìyá mi, Èkó Hotel ní òkété tó ti lọ rí kábíyèsí. Kò tí ì wọnú ààfin kábíyèsí rí, òun àti Tóyìn Kọ́ládé, torí àbúrò mi ni gbogbo wọn, òun àti Tóyìn Kọ́ládé. So ohun tó dẹ̀ wu Tóyìn Kọ́ládé, òun ló ń ṣe. Like you are a married woman, a married woman, a socialite, kẹ́ ẹ máa wá ṣe báyìí. Yorùbá ní àdá tó bá ti lójú méjì, òun ti dọ̀bẹ nìyẹn. Kẹ́ ẹ máa ṣe báyìí torí pé ẹ ti lówó. Ẹ̀yin obìnrin tẹ́ máa lówó, tẹ́ máa lówó, tó jẹ́ wípé ẹ máa ṣe báyìí, ẹ máa dìlí dálí, ẹ fi ọkọ yín sí abẹ́ abẹ́. Ẹ rántí pé ẹ bí ọmọ. Tí ẹ bá bí ọmọ ọkùnrin, ẹ ní ọmọ ọmọkùnrin. Bíbélì sọ wípé ẹ̀yà ẹ̀ṣẹ̀ bàbá àti ìyá wọn á jẹ́, àwọn ọmọ yẹn á jẹ́ títí dé ìran kẹrin. Ìyẹn bẹ́ẹ̀ bí òkété bó ṣe wọ àfihàn yẹn. Ẹ rí fọ́tò kinní kan tó wọ́n ń gbé kiri, ẹ lọ wò lórí Láyọ̀. Màá show ẹ̀ briefly fún yín nísìn. Eléyìí, ṣe rí kinní? Ṣe rí fọ́tò yìí? Kì í ṣe wọ́n tún gbé wá pẹ̀lú pé ìjẹta ni wọ́n lọ ya fọ́tò ń bẹ̀. Ìjẹta kọ́ o. That has been taken in 2023 or early 2024, nígbà tí òkété wà ní Kùjé. Ìgbà yẹn ni ìyá yìí, ìyá olójú dúdú pẹ́tẹpẹ́tẹ yìí, Tó lọ sí ààfin láti lọ bẹ kábíyèsí bí wọ́n ṣe máa yọ Làbúskù òkété kúrò ní Kùjé, lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní Alágbọ̀n, tí wọ́n gbé wọn kúrò ní Alágbọ̀n, tí wọ́n gbé wọn lọ sí, tó padà wá síbí, tó wá fẹsẹ̀ ara wọn rìn, tí wọ́n wá lọ sí Kùdé. Ìgbà yẹn nìyá yìí lọ bọ́, torí pé wọ́n gbé jáde fún yín lánàá sí pé my grandmother was even at Ọ̀jájá's palace to go and celebrate with him. Irọ́ ni o. Kó bọ́ta ní kó wá fọmọ tuntun tó ń gbé jó, kó wá fi ṣépè. Tó bá jẹ́ pé ìjẹta àbí ìjẹrin àbí ìjarun náà ya fọ́tò yìí, kó wá fi ṣépè, torí tó máa fi ṣépè nìyẹn lórí ìkànnì nísìnyí, kó wá fi ṣépè. Torí náà ni pé irọ́ nínú irọ́ òun ni. Anyway, ọ̀rọ̀ náà ti ń kan Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè. Àtúforúkọ àáfò náà hàn yín. Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, ẹ jẹ́ ká fi hàn yín ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Àá sọ story bí Bọ́sẹ̀ bó ṣe wá sílé ayé. Ó ga, ẹ lè èèyàn ẹ fẹ́ fi kú oorun ni mo bá ọ. Mi ò ní fọ́, mo ń lọ wú fọ́tò yín jáde níbi tí mo ti máa ń mu ni o. Mo ti fẹ́ débẹ̀. Ẹ iyọ́ báyìí, ìyẹn ni kì í jẹ́ Bọ́sẹ̀. Iyọ́ ìyẹn ni kì í ooo. Kí ló dé tó tún ti sá lọ sísà? Kí ilẹ̀ tó rí mú báyìí, ó máa lọ sísàlẹ̀ ńsàlẹ̀ gan gidi. Ooo, ẹ lọ sórí ibi tá a ti máa ń mu òǹdà. Ọ ó ti lọ sísàlẹ̀. Má bínú, ẹ̀yin èèyàn mi, mo ti mú gbogbo ẹ̀ síta tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n fóònù tí mo fẹ́ lò bó ṣe lọ dákú nìyẹn. Mo wá sáré mú fóònù mi pé kí n fi pè yín, kí n fi máa bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n ti lọ mú wa, kò ní pẹ́ tí mo máa fi débẹ̀, torí mi screenshot ẹ̀ àti fẹ́ẹ̀ débẹ̀. Má bínú o. Kẹ́lí bá mẹ́ni tó ń jẹ́ Eléjèsè Bọ́sẹ̀ Kóìkì, ọkọ tó kọ́kọ́ fẹ́, ọkọ tó fẹ́ nílé ayé ẹ o, ó ní Bọ́sẹ̀ Kóìkì lélẹ́yìn. Òun ló ń jẹ́ Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè. Ó bíbejì ní Amẹ́ríkà. Àfi yọ ọ́, ìkan nínú àwọn ìbejì ẹ̀ ó wà disabled, ìkan ló dángájíá. Ó dẹ̀ pẹ́pẹ́pẹ́, ó wá oyún, wá oyún, kò rí. Bó ṣe as a single mother, Kóìkì ẹ̀yẹn náà pàápàá, ó fojú Kóìkì tó fẹ́, tó bí àwọn ìbejì yẹn fún, ó fojú Kóìkì yẹn, ó fi rí 10 ní Amẹ́ríkà. Bàbá mi Dayọ̀ Ṣógúnlẹ̀, ẹ̀ka alẹ́, ẹ̀ka sàn, ẹ̀kúrọ̀lẹ́, gbogbo bíi tí ẹ bá wà. Aṣabikiri ó fẹ́ ó wá ṣa àwọn ibi tó wà nílé yín, ó ṣàjẹ́ lánàá. So Bọ́sẹ̀ Kóìkì òun ni eléyìí tẹ̀ ń wò yìí. Ṣé ẹ lè ẹ wẹlé dáńkú ni? Ó kúrú gan ẹ, ó kúrú gan. Bọ́sẹ̀ Kóìkì ni ẹ̀ ń wò yẹn. So Bọ́sẹ̀ Kóìkì, ó jẹ́ ìkan nínú àwọn die hard fan Queen AJ tí gbogbo wa mọ̀ sí Tolúlọpẹ́ Ọmọlówó Gábà. Ẹ ṣe àìtò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé. Ẹ ṣe àìdí ọ̀dọ̀ Onírìṣà, ẹ ṣe àìdí ọ̀dọ̀ Tèmítọ́pẹ́, ẹ ṣe àìdí ọ̀dọ̀ Ashley, torí pé ó ń bọ̀, ọ̀rọ̀ náà máa kàn wọ́n. Ẹ ṣe àìdí ọ̀dọ̀ Eléjèsè, ẹ ṣe àìdí ọ̀dọ̀ Bọ́sẹ̀ Kóìkì. Nígbà tí Bọ́sẹ̀ Kóìkì tó wà l'Amẹ́ríkà, ó bí ìbejì, ìkan ò dángájíá, ìkan dángájíá. Ọkọ ẹ̀ Kóìkì ò fi lẹ̀ o, but in the torí pé ó fẹ́ bí mọ́lé àwọn ìbejì yẹn, ó bẹ̀rẹ̀ sí ní ṣe ṣọ̀kí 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 káàkiri, kò pàpà, Ọlọ́run ò dá lóhùn. Die hard fan Richman Golden, how are you? Gbogbo àwọn tí wọ́n everybody, bí sí wèrè, everybody ni mo rí, ọmọ ayé, gbogbo yín ni mo rí. Ẹ má bínú tí mi ò bá dárúkọ yín, nítorí pé mo fẹ́ kí kíní kó máa flow bó ṣe ń flow yẹn. It's an educative show. Ẹ share ẹ káàkiri kó wọ ìgboro ayé lọ. Caroline Williams, bí Bọ́sẹ̀ Kóìkì bó ṣe bẹ̀rẹ̀ sí ní fọ̀bẹ ẹ̀yìn jẹ Mr Kóìkì ní Amẹ́ríkà tó fi jẹ nìyẹn. Ọmọ gbogbo èèyàn tó bá, ẹ bá mi wẹ́ni tó dáa, ẹ bá mi wẹ́ni tó dáa, tí sperm ẹ lé kókó, tí gbogbo ẹ ṣe kinní kan kinní kan. Àwọn ìbejì yẹn, wọ́n ti dàgbà. So bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní pé Tolúlọpẹ́ ọmọ olówó gábà nìyẹn. Tolúlọpẹ́ ò dẹ̀ kí n gbé fóònù, kó fi ṣe àrífín, kò dẹ̀ fi ṣe ìgbéraga. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media tí gbogbo èèyàn máa ń pè, àrà àwọn míì tó máa pè tó máa bú, àrà àwọn míì tó máa pè tó máa advice, but she decided that no, I'm not going to be picking calls again. And because of the relationship tó wà lóàárín Tolúlọpẹ́ àti Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbi Ọ̀dẹ́gbàmí, so majority of the calls á wà forwarded sí Tolúlọpẹ́ Ọ̀dẹ́gbàmí. So bí Tolúlọpẹ́ Ọ̀dẹ́gbàmí bó ṣe gbé fóònù Bọ́sẹ̀ Kóìkì níjọ́ kan nìyẹn, ló sọ pé ẹ ìyá òun ló ń fẹ́ bá sọ̀rọ̀ kíní kan kìnìkan. Tó bá ti báyẹn, tó bá ti gbọ́ lẹ́nu mi náà, ti gbọ́ lẹ́nu ìyá ẹ̀ nìyẹn. Á ṣáà máa pe Tolúlọpẹ́. Bí Tolúlọpẹ́ mo mí Tolúlọpẹ́ Lọ́wọ́ Síbí, Tolúlọpẹ́ Lọ́wọ́ Síbí àti Bọ́sẹ̀ Kóìkì, wọ́n ṣe wá di ọ̀rẹ́ nìyẹn. So ah, báwo ló ṣe máa rí ìyá òun bá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí? A máa sọ fún, ah, o má jẹ́ má sọ fún ẹ fún èèyàn kankan, àǹtí ń bọ̀ nílé ní next week. Bí Bọ́sẹ̀ yìí náà a ṣe ta fanka tá a wá sí ilé lẹ́yìn ìgbà tó ti fi YBO, tó ti fi jẹ Yèyé Bẹ́wàjí Ọ̀kín nìyẹn o. Ah, pé ẹ́ òun náà fẹ́ wà ní sákò àwọn ọba ẹ́. Ah, báwo la ti ṣe ṣe kíní kan kíní kan tó nǹkan tiẹ̀ kúrò, kó.
Kúrò ní ọ̀dà Kóìkì. Kóìkì kò sí nǹkan kan tó ń ṣe fóun, òun ló ń sanwó lé l'Amẹ́ríkà, òun ló ń ṣe. Ẹ ṣáà mọ̀ gbogbo àwọn obìnrin ṣe máa ń brag tó bá ti jẹ́ pé a fẹ́ ba ọkọ wa jẹ́. So bí Bọ́sẹ̀ ṣe máa ń wálé láti Amẹ́ríkà nìyẹn tí Tolúlọpẹ́ bá ti wà ń bẹ̀ yẹn, Queen AJ, torí Tolúlọpẹ́ ọlọ́wọ́ síbí, òun ló máa ń fún information pé bàbá ìlà àǹtí máa dé, àǹtí máa dé ní next week, àǹtí máa dé kínní, òun náà àti ra ticket ẹ̀ àti wá. Nígbà tó dẹ̀ rí Queen AJ, ó ṣàlàyé fún wọn pé ọkọ òun ń tọ́jú òun, òun ti kúrò nílé ọkọ, òun ti ṣe gbá, òun ti ṣe kókó bá ṣàṣùn. Ẹ wò ó, tóun máa fi tóun tiẹ̀ fà fi jẹ́yàn láyé, tóun bá tiẹ̀ rí ọba kan fẹ́. Tolúlọpẹ́ dẹ̀ ni, "Ah, ṣé ìwà àtọkọ ẹ̀ àná àti jà, wọ́n ti jà, wọ́n ti àti jà, àjàtúkà ní tàgbáàrí àti divorce," whereas it's a lie. Man kan wà tó ń jẹ́ Ilé Ìjẹsè, ẹ jẹ́ n fojú ẹ̀ hàn yín. Ilé Ìjẹsè rèé, ẹ rí bó ṣe dàgbà. Máa ní òun náà, ó ní òun náà dẹ̀ ti bá Tolúlọpẹ́ sọ pé, wo, mo fẹ́ máa lọ Amẹ́ríkà, mo fẹ́ máa lọ London, tẹ́ bá rí kan nínú àwọn single parents tó single mother tó ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ tó ní pépà lọ́wọ́, kóun kàn fẹ́ kóun lè máa kóun náà lè jáwé lórí ẹ̀. Kóun ní, ah, Tolúlọpẹ́ sọ pé no, ẹni tẹ́kàn máa fẹ́ jákọ́, tẹ́kàn máa jáwé lórí ẹ̀kọ́, ẹni tí mo máa tí bá bá yín wáyé èèyàn tó dáa tó jẹ́ pé Tolúlọpẹ́ was so plain concerning this relationship, and that was how Tolúlọpẹ́ ọmọlára ọmọ olówó gábà bínú ẹ̀ ṣe rí ló ṣe match Bọ́sẹ̀ Kóìkì àti baálẹ̀ Eléjèsè yìí, bó ṣe match wọn together. Kì í ṣọba, I can't call him an ọba because kò ní palace, kò ní ìletò, kò síbi tó ń jẹ́ Eléjèsè, kò sí inú pálọ̀ ẹ̀, ibẹ̀ ní ká ibẹ̀ ló fi ń ṣe ààfin ẹ̀, kò sí ìlú tó ń jẹ́. It's just an you know what I mean, ẹ ṣáà mọ̀ Hamlet ṣá, you understand? But ara àwọn ọmọ sí Ọ̀nìrìṣà ni. Gbogbo ìgbà tí gbogbo ẹ̀ ṣáà lọ bákan bákan, ó wà lára àwọn tó máa ń tẹ̀lé Ọ̀nìrìṣà. Tó gbà tí Ọ̀nì débẹ̀, ó ní ọ̀nà Mọ̀dákẹ́kẹ́, wọ́n ṣàbá wá nìkan, wọ́n ṣàpè ní baálẹ̀ Elégèsè. But ṣe mọ̀ pé láyé ìsìn, ọba jẹ́ baálẹ̀, kò jẹ́ ṣìfù lásán gan pàápàá, òun yóò sọ̀rọ̀ ààrẹ dọba. Ẹnìkan lánàá báyìí sìn, iye ọba lòun, ọba rèé o, òun ti dọba o, ó múrù kẹrẹ gbogbo bí mo ṣe máa ń ṣe, tí mo máa ń múrù kẹrẹ dání, tí mo máa ń jó yẹn. Bẹ́ẹ̀ ni wèrè tí ó ṣe ṣó mọ́júmọ́, bẹ́ẹ̀ ló ṣe ṣe, kò mọ̀gbà títí títí tó fi tọ̀ sára lójú kínní lánàá. Bó ṣe tọ̀ sára nìyẹn. Máa fi ẹ rí níbi tó ti fẹ́ tó ti ń gesculate, tó ti ń ṣe gbogbo yamayama ẹ̀, bó ṣe bí tọ̀ ṣe bú gbẹ́ẹ́, bó ṣe tọ̀ sára nìyẹn lánàá. Àwọn rèé, kò mọ̀gbà tó ń tọ̀ sára. Ẹ wò bó ṣe ní incontinence lánàá nìyẹn. Bó ṣe tọ̀ sára lánàá nìyẹn. Anyway, a sì máa bọ́rọ̀ náà débẹ̀. Bí Tolúlọpẹ́ Queen AJ bó ṣe matchmake Bọ́sẹ̀ Kóìkì àti baálẹ̀ Eléjèsè papọ̀ nìyẹn. Kò dẹ̀ pẹ́ kò jìnnà, Ọlọ́run pèsè ọmọ sí àárín wọn. Ṣé àwa máa sẹ́ pé nǹkan tí Tolúlọpẹ́ ṣe kò dára? Àmọ́ gbogbo nǹkan tí, because right from the beginning, ojú Ọ̀nìrìṣà gangan ni Bọ́sẹ̀ Kóìkì wà. Ọjọ́ kan, ó compose orin, ló wá fún, ló send ẹ̀ sí Queen AJ pé, "How are you?" Mo bá ń pè, ah, wo ni tí mo fẹ́ fún bàbá wa. Àmì bá ní àṣẹlẹ́jẹsẹ̀, torí wọn tí ì bá débi pé wọ́n lóyún gbà ẹ́ lọ́wọ́ Ọ̀nìrìṣà ni. Ah, anyway, èyí tẹ̀sẹ̀ yẹn náà dáa, ṣùgbọ́n kárìn kápọ̀ kí yẹ lóye, ojú mi gan wà lára kábíyèsí Ọ̀nìrìṣà. Ṣẹ̀dẹ̀ mọ́ pé àyẹn wá ní, ah, erin yìí fọ́n kọ́mọ ẹ̀ náà tún fún ibi tí àwa wà, ìwọ náà lè wá mẹ́ta pé ó sọ fún mi ní ṣọ́n pé mi ní báyìí ṣe tó dáa, eré mo ń ṣe, eré mo ń ṣe, ta ló máa rí kábíyèsí tí ò ní wù? Ẹgbẹ́ Ọ̀nìrìṣà lára ẹni tí mo fi hàn yín lẹ́ẹ̀kan, ṣé ṣọ́jọra ẹ̀wẹ̀ ni ẹ ṣáà mọ̀ Ọ̀nìrìṣà. Ẹ̀wẹ̀ eléyìí náà báyìí, ṣé nǹkan tó wà lábẹ́ eléyìí bàbá gbàgbé sí ló máa jẹ́? So anyway, bí Eléjèsè baálẹ̀ tí mo fi hàn yín sìn àti Bọ́sẹ̀ Kóìkì bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tọ̀ síbẹ̀ fún ara wọn nìyẹn, tó dẹ̀ di pé wọ́n ní ọmọ obìnrin. Gbogbo wa la rí pé recently, bóyá this year or last year, wọ́n lọ gbé ọmọ yẹn ṣe Thanksgiving ní church màmá wa Esther Ajayi. But ní àtìgbà yẹn ṣá, ṣe mọ̀, I don't know, ìlara yìí náà ni bí ọmọ òkété yẹn náà ṣe ṣe níjọ́ kìíní àná, lòun náà bá yí bíríkítí, ló bá bá ọlọ́wọ́ síbíjà ní Queen AJ tó ń jẹ́ Àbíkẹ́ Jagaban bá dẹ̀ béèrè, bàbá wọn parí ìjà pé kódà ẹni tó mú ẹ mọ̀yàn ló ń ṣe, ìwọ ti dé lórí sìn, ìwọ lè bá rìn mọ́, ìwọ náà orúkọ tó ń pè é lórí íńtánẹ́ẹ̀tì lòun náà bá wọn pe skeleto. Ah, ìyẹn wá ní no, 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 ó ti pọ̀jù fún ẹnu ẹ láti máa pe Ọlọ́wọ́ ṣíbí ní skeleton, kí ló ṣe fún ẹ? Gbogbo ohun tó dà lónìí ń sìn, òun ló mú ẹ dà. Mi ò mú ẹ rí, mi ò ṣe kankan rí. Ẹ wọ́n ti mọ̀ pé yẹn ẹlẹ́ máa wà kíníkan kíníkan. Bí Bọ́sẹ̀ Kóìkì bó ṣe yí bíríkítí nìyẹn tá máa rí gbogbo bí AJ bá lọ sáàfin, bó bá yàgbẹ́, wọ́n á send ẹ̀ sí Tóyìn Kọ́ládé, Tóyìn Kọ́ládé á send ẹ̀ sí Òkété, wọ́n á send ẹ̀ sí Òkété, Òkété á send ẹ̀ sí Tóyìn Kọ́ládé, Òkété á send ẹ̀ sí Aṣabikiri. Gbogbo nǹkan tí bó bá gbẹ́sẹ̀, gbogbo bá kíyàn, ta ló ń ṣe eléyìí? Àṣẹ Tóyìn, àṣẹ Bọ́sẹ̀ Kóìkì eléjèsè, òun ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ Queen AJ tàmọ̀ sí Àbíkẹ́ Jagaban, ó bẹ̀rẹ̀ sí ní jẹ lẹ́sẹ̀ ní ààfin. So about 2 years ago ṣá, lédè kúkúrú, gbogbo wọn wà ní gathering ní ààfin náà ní o. Ní Bọ́sẹ̀ ó wá rí Queen AJ, ó dẹ̀ kí yẹn dẹ̀ ó kàn ṣáà ṣẹ́ṣà mọ́ ìjù. Ó sì ní bẹ́ẹ̀ ká má dára lóhùn mọ́. Àwa tiwa, àwa authentic olórí ni wá, wọn ṣáà tí ì fẹ́ yín lẹ́yìn yín báyìí, wọ́n ti fẹ́ lágbájá, wọ́n ti fẹ́ tàmọ̀dù, wọ́n ti jẹ́ kókò bàbá aṣáṣùn kìnnìkan kìnnìkan. Whereas Tolúlọpẹ́ ló ní, "I cannot deal with seven doors. I can't deal with seven doors. Now myself and Oni, we are friends. Bàbá mi lẹ jẹ́ forever. I can't deal with seven doors." Àwọn tó fẹ́ seven doors, wọ́n lè deal pẹ̀lú seven doors tó fẹ́ kọ́ máa pè wọ́n, tó fẹ́ máa fi yẹn ra fame o. Àbíkẹ́ ti ní fame ẹ̀ lórí internet, ẹgbẹ́ kí ẹgbẹ̀lẹ́gbẹ̀rún wọn. Nígbà tí Àbíkẹ́ tó ti mọ ìhòòhò ní àkàrà tí wọ́n wà, nígbà tí mọ́ínmọ́ín Àbíkẹ́ tó ti ń wọ aṣọ. So Àbíkẹ́ rí i pé it's not about pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi Ọ̀ní máa gba fame, òun ti ní fame òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa fi Ọ̀ní gba fame ní àwọn seven doors yẹn. So wọ́n dẹ̀ lè fi Ọ̀ní máa gba fame wọn lọ, wọ́n lè fi Ọ̀ní máa gba fame wọn lọ. Bó ṣe step aside nìyẹn. Kò ń ṣe gbogbo èèyàn ló lè cope pẹ̀lú seven doors. Àwọn tó lè cope pẹ̀lú seven doors, wọ́n lè cope pẹ̀lú seven doors. And àtìgbà yẹn ní animosity, beef, rift tó ti wà láàrin Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí and Àbíkẹ́ Jagaban. Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀ lọ, but Àbíkẹ́ ń sọ yí pé, "I don't want to be stalked." Tí bá wá sí ààfin, kò sí bó ṣe rí bẹ́ẹ̀, àárẹ̀ àwọn tó jẹ́ ti Bọ́sẹ̀ náà ń bẹ̀. Seven doors ní gba ẹni sister mi bí síwèrè, seven doors ní àwọn the other tí wọ́n, àwọn tí wọ́n gbé jáde, àwọn yẹn, gbogbo wọn yẹn, bọ́n ṣe pọ̀ tó yẹn, one door ni wọ́n. Àwọn mẹ́fà tó ń gbé jáde yẹn pẹ̀lú wọn, gbogbo ẹ̀ jẹ́ seven doors. Ṣe ni bí mo ṣe explain seven doors yẹn bẹ́ẹ̀ yẹn? So bí Tolúlọpẹ́ ṣe ń ṣe nǹkan tiẹ̀ nìyẹn. Nínú ẹ̀ ó ṣílé kìíní, nínú ẹ̀ ó ṣílé sí àjà, and everybody keep on wondering, ibo ló ti rówó, ibo ló ti ń ṣe? Ẹ̀ lè mọ bẹ́ẹ̀, nítorí pé kí ni? Jẹ́jẹ́ lọmọ Èkó ẹ̀ ń ṣe. Bó dẹ̀ ṣe ń ṣe yẹn náà lẹ̀ ń wádìí ọ̀rọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wádìí ọ̀rọ̀ Lizzy, bẹ́ẹ̀ sẹ́ pé Lizzy travel nìyẹn. Mo rò pé ẹ rí lẹ́nu ọjọ́ 3 ẹ̀, lẹ́nu àná yóò ju fídíò kan sílẹ̀ fún yín. À sì wá sọ̀rọ̀ lórí yẹn, àwa sọ̀rọ̀ lórí ẹ̀ later later. So nígbà tí àwọn six doors pẹ̀lú gbogbo àwọn tó kù, àgbáríjọ àwọn tó kù tó jẹ́ seven doors yẹn, tán dẹ̀ rí i pé tàbí kẹ́ bá wá sí gbogbo nǹkan, bó bá cough báyìí, wọ́n á rí, tó bá cough báyìí, wọ́n á rí. But I want to tell you, out of the seven doors, you know who is that I respect the most? That is Olórí Rónkẹ́ Ògúnmilúyì. She is a very, very respectable woman amongst those. She's a very respectable woman among those other women tá à ń sọ̀rọ̀ yìí. Kákan fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà ni. Now, tí wọ́n bá ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn á máa ṣàfẹ́ máa ṣe ẹ̀ notice me, èmi ni Ọ̀ní fẹ́ràn jù, èmi ẹ̀jẹ̀ ní. I can do that. Mi lè máa kí n máa ṣe pẹ́pẹ́ fúrú, ẹ ṣàmọ̀rú àwọn fake life yẹn. She's not meant for that. Irú èmi náà ò lè gbé fake life, torí ẹ̀ ní ìwé mi àti ẹ̀ àti àǹtí mi Èrèlú tí ìwà gbogbo wa tá a fi jọra, tá a fi lè máa move closer, tí gbogbo wọn fi máa wò pé ṣé wọ́n ń jà ní, ṣé wọ́n ń ṣe kíní náà, because we hate fake life. Ẹ lè rẹ́ni tó wà ní láàrin wa tó máa live fake life, tí gbogbo ẹ̀ máa sọ pé ilé fake life, tó bá ti yé èmi ló ń bá rìn, kẹmọ̀ pé nìyẹn ò live fake life. So bẹ́ẹ̀ ni Olórí Adérónkẹ́ Ògúnwùsì is highly yo, she's very distinctive, educated, she knows her way, she's very reserved, and she watches all of them from afar. She has her own unique entity. She has her own iconic thing that she's doing. Ask me, ask all of them. All the other ones, they don't. They are living under the fame of Onirisha. But Ronke, no, she has her own icon. She has her own outfit that she has been running. Even at that time, that herself and Oni were just boyfriend and girlfriend, so to say. Ẹ lè rí kó fi Ọ̀ní brand pé, "Ah, boyfriend mi." No, àwọn èèyàn máa bèrè lọ́wọ́ ẹ̀. In fact, one of her friend, nígbà tí Ọ̀ní má rí ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ yẹn sọ pé Ó wá fẹjọ́ ẹ̀sùn mi pé òun ní kí mọ́. Mo wá sọ pé kí ló tó ní kí mọ́? Ó lóun máa ń béèrè lọ́wọ́ Rónkẹ́. Ah, ìwà tó ní there is something going on between the two of you. Ó ní Rónkẹ́ máa deny ẹ̀ ni. And that is a woman that stands on her own self-esteem, that does not kó máa lọ jẹ́ fi ṣáájú ẹlòmíì live. You understand what I'm saying? So ti Rónkẹ́ nìyẹn. Jẹ́ ká gbé kudos fún ọmọọba, ìyàwó ọba, obìnrin tó ṣe é mú yangàn, òun ni Rónkẹ́ Gbòṣùbà rẹ̀. Ṣé ẹ rí Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè yìí, ó ṣáà máa ń wá bó ṣe máa wá, bó ṣe máa da ààfin yẹn rú. Ó wá lọ kó sí abẹ́ ẹ ní gẹ̀ẹ́sẹ̀ ní tó lọ kó sí lábẹ́. Ó kó sí abẹ́ àwọn olórí méjì. Ó lọ kó sí abẹ́ olórí Ashley tíyẹn wà ní ìlú òyìnbó ń bí ní diaspora. Ó ti lọ kó sí abẹ́ olórí tó jẹ́ ọmọ Àgọ́ Ìwòye yẹn, olórí Tèmítọ́pẹ́. Ó lọ kó sí abẹ́ olórí Tèmítọ́pẹ́, ó lọ kó sábẹ́. So màá máa fi fọ́tò olórí Tèmítọ́pẹ́ yẹn máa fi hàn yín nísìn, torí ẹ̀yin tí ẹ bá mọ olórí Tèmítọ́pẹ́. Educative show là ń ṣe o, educative show òun là ń ṣe. Ẹni tó ń jẹ́ olórí Tèmítọ́pẹ́ lélẹ̀, mo fẹ́ wá fọ́tò ẹ̀. Ẹni tó ń jẹ́ olórí Tèmítọ́pẹ́ lélẹ̀, òun ni ó wá láti Àgọ́ Ìwòye. She has a doctorate degree also. Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, ó lọ kó sí abẹ́ Tèmítọ́pẹ́ àti Ashley. Ó lọ bá, ó ti bà Àbíkẹ́ jẹ́ fún wọn. Kò kan Àbíkẹ́, kò kan ayé, because gbogbo wọn pátá ìhòhò ní àkàrà tí wọ́n wà nígbà tí mọ́ínmọ́ín Àbíkẹ́ tó ń yan fanda nínú palace, tó ń fi ẹnu ẹ̀ tó fi ń tú ti Ọ̀ọ̀nìrìṣà ṣe. Nígbà tí ó fi ẹnu ẹ̀ tú ti Ọ̀ọ̀nìrìṣà ṣe, tí Ọ̀ọ̀nìrìṣà bó ṣe jẹ́ pẹ̀lú gbogbo regalia yẹn, tó jẹ́ pé tó bá ṣe báyìí, àwọn gbogbo ọ̀rọ̀ ìtùnú, gbogbo ọ̀rọ̀ ìmóríyá tí Àbíkẹ́ máa ń sọ, á tún mú wọn dìde padà. Nínú àwọn ìyẹn náà ló fa seven doors wọ̀nyí, but they don't know. You understand? Wọ́n rí ibi tó tutù ní ọpọlọ wọn ló bá síbẹ̀. Nígbà tó di Saturday ṣá, bí Bọ́sẹ̀ yìí bó ṣe rí Àbíkẹ́ nìyẹn, tó ṣe bẹ̀rẹ̀ sí ní bú Àbíkẹ́. Wọ́n ti kọjá gate kìíní, wọ́n ti kọjá gate kejì, wọ́n ń lọ sí the main palace. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú Àbíkẹ́ nìyẹn. Àbíkẹ́ ò dá lóhùn, ó ń lọ. Bó ṣe àmọ́ sọ fún mi pé Àbíkẹ́ àti àwọn bíi mẹ́fà ni wọ́n ń lọ. Ní Torílọpẹ́ ọlọ́wọ́ ṣíbí bá ní, kí ló tiẹ̀ máa ń ṣe ẹ́ náà? Ah, ṣe bẹ́ẹ̀ ni tó mú ẹ débí náà ní gbogbo gàràgàrà tó ń ṣe yìí. Ló bá bẹ̀rẹ̀ sí ní bú Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú Tolúlọpẹ́ nìyẹn. Queen Eje ń lọ wájú, òun àti Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí àti Bọ́sẹ̀ Eléjèsè, Kóìkì Eléjèsè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní búra wọn. Wọ́n ṣà ń sọ̀rọ̀ síra wọn. Bọ́sẹ̀ pariwo pátápátá, bẹ́ẹ̀ ló ń bú Àbíkẹ́. Ní ọlọ́wọ́ ṣíbí sọ fún pé, ní sùúrù, this is not your palace now. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Bó ṣe dì mọ́ ọlọ́wọ́ ṣíbí nìyẹn tó gba ẹnu ẹ̀. Àbíkẹ́ bá gbójú ẹ̀yìn lónìí, ọlọ́wọ́ ṣíbí gbá tiẹ̀ padà. Ọlọ́wọ́ ṣíbí ní, àǹtí, sister mi, mi ò ní fẹ́ disgrace gbogbo yín níbí, mi ò ní gbá tèmi padà, ṣùgbọ́n màá lọ fi ẹjọ́ ẹ̀sùn wọn ní fúnra mi. N tó ṣẹlẹ̀ nìyẹn. Lẹ́yìn torí pé èèyàn ò gbá tiẹ̀ padà, ṣe pé tí èèyàn bá gbá tiẹ̀ padà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lura wọn, wọ́n á máa fẹ́ fara aṣọ wọn lára ya. Torí lọ pé ọlọ́wọ́ ṣíbí ò kì í ṣe tọ́ọ̀gì. Ẹ rí i pé olórí tọ́ọ̀gì, ọmọkọ́mọ, ọmọ ṣá, ọmọkọ́mọ, ọmọ ibo wá ní Evelyn Àgọ́wò ni, bóyá bẹ́ẹ̀ ló ti lọ school ni. Ó ṣàmà sọ pé bàbá òun ṣá, ọmọ Ìjẹ̀bú ṣá, tó Ìjẹ̀bú fẹ̀, ok, Ìjẹ̀bú fẹ̀, mo ṣàmọ̀ pé Ìjẹ̀bú kan ṣá ni. So sorry about that. Àgọ́wò yìí máa ń pè, mo ṣàmọ̀ pé ọmọ Ìjẹ̀bú. Ẹ ṣáà tí mo lórí tí mo sọ tòlú lọ Tèmítọ́pẹ́ yẹn. So bí in the heat of it, Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí kò sọ nǹkan kan mọ́, kò wá sọ̀rọ̀ mọ́. Àbíkẹ́ ní, ah, mo ní kó gbá tiẹ̀ padà. Ó ní mi nígbà tí bá gbá ẹ̀yin náà bá láì tẹ̀ tí ìgbà báyìí sìn, ẹjọ́ ọ̀rọ̀ yín náà máa sọ lórí internet. And that is exactly what happened after tí Bọ́sẹ̀ Eléjèsè tó gbá Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí, tó gbá létí, òun náà ló tún ṣe voice note tó gbé ránṣẹ́ sí Òkété, tó ṣe fídíò rẹ̀ tó gbé ránṣẹ́ sí Òkété, tí Òkété tó gbé fún Àṣàbíkiri, because àbíyàn ṣe máa ń ṣe nìyẹn. Tó bá téèyàn kan, èèyàn kan gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́, kéèyàn kan jẹ́ àgùntàn níbi tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀. Tolúlọpẹ́ ló dún òun gan pé ṣùgbọ́n òun ò ní lè gba etí Bọ́sẹ̀ padà. Number one, ibẹ̀ yẹn is not her husband's palace.
Ṣé ó lè ṣe bẹ́ẹ̀ ní abúlé pálọ̀ ọkọ ẹ̀? Tọ́ọ̀gì olórí, àwọn tí wọ́n ń pè ní olórí, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó lè tó ilé, kì í ṣe àwọn ló máa jẹ́ tọ́ọ̀gì. Àṣẹ bó ṣe gbá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Ṣíbí létí, ta ló yọjú? Ashley ló yọjú tó ní, "What's going on there?" Náà ni Tèmítọ́pẹ́ tẹ̀lé, "What's going on, guys? What's going on here? Our husband, the Kábíyèsí, is upstairs trying to have a nap. Why are you guys?" Lòyìnbó bá bẹ̀rẹ̀ bí ọ̀pẹ rẹ̀, "It is better for you guys to go out. This place is not a battlefield. This place is not supposed to be a place where people will start to come and fight." Ta ló ń jà? Bọ́sẹ̀ Kóìkí Eléjèsè ló gbá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí létí. Àwọn méjèèjì náà bá mú Bọ́sẹ̀, náà bá mú kẹ́kẹ́, "Olórí, ẹ máa bọ̀ ń bí. Olórí, ẹ máa bọ̀ ń bí. Olórí, ẹ máa bọ̀ ń bí." Náà mú lọ sínú ìyẹ̀wù kan. Náà bá ní Tolú ẹ, náà bá ní, "Ẹ wo, ẹ máa lọ nísìnyí, ẹ ṣáà ti mú Bọ́sẹ̀ kúrò ń bẹ̀." Ní Àbíkẹ́ bá ní, nígbà wo ni tail tó bẹ̀rẹ̀ sí ní wag dog? It's supposed to be the dog that is wagging the tail. Somebody gbáyàn létí, ẹni tó gbáyàn létí lẹ wá fọwọ́ ra lórí ródóródó, lẹ mú lọ sínú ìyẹ̀wù. Ẹni tí wọ́n gbá létí tó yẹ kẹ́ ẹ káràmásìkì mọ́, kẹ́ ẹ máa sọ pé, "Ah, ẹ má bínú o," kìíní tẹ́ ẹ bá ti take side. Anyway ṣá, bí Tolúlọpẹ́ Olówó Gábàbò náà ṣe mú àbúrò ẹ̀ nìyẹn, bí wọ́n ṣe jáde kúrò ní ààfin. Ibẹ̀ ni àwọn kan, àwọn ẹmẹsẹ̀ tí wọ́n ń gbọ́ gìrìgìrì látòkè tó sá wá sísàlẹ̀, tó rí nǹkan tó ṣẹlẹ̀ náà, lọ sọ fún kábíyèsí, "Àbúrò mi ti rìn jìnnà," you understand? Bí Ọ̀ọ̀ni fúnra ara wọn, wọ́n ṣe ń pè é, tó ṣe ń pè é. I saw the miss call, gbogbo ẹ̀ ló fi hàn mí. Mo rí gbogbo miss call yẹn, about 27 miss call. Bẹ́ẹ̀ náà ló pè mí lóní, "Àǹtí, mi ò ní padà." Mo ní, "Àpadà, padà lọ. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti máa bínú jù." Ó ṣàṣe yí padà, tó padà sí ààfin ní kábíyèsí fúnra wọn, wọ́n dẹ̀ bẹ̀ Ọlọ́wọ́ Ṣíbí and gave Ọlọ́wọ́ Ṣíbí a substantial amount of money to compensate, but ìyẹn ò gbà, ìyẹn ní no, because at that time wọ́n ti already lọ fi ẹjọ́ Eléjèsè, ẹ máa, ẹ̀yin náà ẹ gbọ́, wọ́n ti lọ fi sùn ibi tó ga. Kò yé yín? Wọ́n padà kí Ọ̀ọ́ni kọ́ wá sọ fún mi, wọ́n fún Ọlọ́wọ́ Ṣíbí, wọ́n fún lówó tó cash ní o, kò ń ṣe cheque o, kò ń ṣe transfer. Wọ́n gbé fún báyìí ni ní bundle bundle. Ìbáwọn náà ṣe wọ́n gbé wá fún gbogbo oríṣiríṣi èèyàn náà ló gbé wá fún wọn. Ọkọ̀ wọnú lé náà gbé fún. Mi ò fẹ́ rárá sà, kíní kan kíní kan níbi tí wọ́n ti ń ṣe ni ẹlẹ́dùgbògì náà. Ashley, Ashley, wọ́ ìwọ Tèmítọ́pẹ́ máa bọ̀ ní tẹ̀rẹ̀ náà, kí n kọ́kọ́ mú tiẹ̀ kù ẹ́. Ń bọ̀ o. Ní Ashley bá ní, "Ipò ọlá dára o, ipò ọlá dára, ṣùgbọ́n tá a bá débẹ̀ tán, ẹ má jẹ́ ká fi ẹ jẹ́ má jẹ́ ká má, ẹ má yẹ ká fi lẹ́yìn ọ̀jẹ̀ ká dẹ̀ bá fi bá ká bá." Nígbà tó rí pé bàbá gbowó fún Ọlọ́wọ́ Síbí tán, ní Ashley yá ni ẹ́, "Kábíyèsí, this girl," tèmi Ọlọ́wọ́ Síbí nìyẹn o, oh my God, "this girl was rude to me." Ní kábíyèsí bá ní, ọ̀nìṣà bá ní, "Kí ló ṣe ẹ?" She looked at me, nígbà tí òun dẹ̀ sọ pé kí everybody jáde lẹ́ẹ̀kan, she looked at me up and down like this and she eased. Kíní ẹ Ọlọ́wọ́ Síbí ní, Mi ò wó ṣe lé yín lórí, but it's the way you said it, your disposition, your utterances, your appearance, your body language, and I see the way instead of you to come to me," kíní kan ní Ọlọ́wọ́ Síbí bá ṣá. Anyway, I'm sorry to Ashley, but it's the way she said it, the audacity, this one ìyẹn ló bẹ́ẹ̀ mi ní tèmi ṣe fẹ́, tèmi ṣe ń sọ̀rọ̀ sí Ashley. Gbogbo ẹ̀yin olórí, ẹ̀yin olórí mẹ́fẹ̀ẹ̀fà tẹ wà láàfin, ẹ dẹ̀ máa ṣe pé ẹ ní pet projects, ẹ máa ní ẹ̀ ń túlé ṣe, ẹ̀yin kan wà fún widow, ẹ̀yin kan wà fún ọmọdé, ẹ̀yin kan wà fún àwọn ìyálọ́jà, ẹ̀yin kan wà fún kinní kan kinní kan, whereas in your own inside of inside house, ẹ lè túbẹ̀ ṣe. Ashley, nígbà tí Ọ̀ọ̀ni tí a rí fídíò bí tó ti fà ẹ́ lọ́wọ́ láti ta, tó fà ẹ́ lọ́wọ́ láti ta, Naomi was still the queen at that time. Àwọn tó bá ń wo fídíò yìí, tí ẹ bá wà láàfin jọ́ náà, kẹ́ ẹ tọ́ pé rọ́ ni mo pa. You were outside Your former husband, with your former husband. Kí lorúkọ former husband yẹn ń gan? You were outside with your former husband ní Ọ̀ọ̀ni mú ẹ wọlé, ló fà ẹ́ lọ́wọ́. Àbúrò òun ní Ọ̀ọ̀ni pè ẹ́. Nígbà tó dé, tó rí bí Naomi ṣe ń jayé, ló fi ọkọ ẹ sílẹ̀. Ashley, ló fi ọkọ ẹ sílẹ̀. In fact, nígbà tí Ọ̀ọ̀ni wá sí London ní 2017, tí Aṣabikiri lọ kúnlẹ̀ síwájú ẹ̀ ní òtún gbà yẹn, ìwọ àtọkọ ẹ lẹ́wà náà, lẹ́wà sọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ìwọ àtọkọ ẹ lẹ́wà ń gbà yẹn lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni náà. Ashley, Ashley, ìwọ àtọkọ ẹ lẹ́wà lọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ìwọ àti ọkọ ẹ òun lẹ́wà sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni. Ẹni tó fún mi ní orúkọ ọkọ ẹ yẹn, ah, bó ni mo kọ orúkọ ọkọ ẹ yẹn sí o, káwọn èèyàn lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Ọlọ́pàdé lorúkọ ọkọ ẹ náà. Roy Ọlọ́pàdé ní ọkọ ẹ tí wọ́n ń wá fún Ọ̀ọ̀ni ní 2017 ní òtù náà. Ashley, nígbà tó dẹ̀ wá, nígbà tí Naomi ní ọdún yẹn, tí Naomi sọ pé gbogbo ilé wọn á máa pọ̀ sí, àwọn olórí á máa pọ̀ sí, kíní kan á máa pọ̀ sí, that was when you came. Ọ̀ọ̀ni lọ mú ẹ láti tàbá, ó fà ẹ́ lọ́wọ́ wọnú small reception yẹn. Fídíò ẹ̀ wà ń bẹ̀. Ó introduce ẹ gẹ́gẹ́ bí àbúrò òun lọ ní introduce ẹ bí àbúrò ṣe wá díyàwó. 5 days after, ló bẹ̀rẹ̀ sí ní kọ àwọn strong things lórí Instagram: "And the woman I strong and the kìnìkan I stand and the kìnìkan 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 kìnìkan." Bíríkìtì bíríkìtì, bó ṣe dìyàwó Ọ̀ọ̀ni nìyẹn náà. Roy Ọlọ́pàdé wà láyé o. Roy Ọlọ́pàdé wà láyé, kò tí ì kú. Ló wá náwó sí ẹni tó náwó sí yẹn, icon ló bí náà. Ṣẹ́gun Ọdẹ́gbàmí ò ń ṣe èèyàn kan tí wọ́n lè fọwọ́ rọ́ sẹ́yìn. Member of the Order of the MON, member of the Order of the Niger ní bàbá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Ṣíbí. Ashley, mo mi rí fún ẹ. Bẹ́ẹ̀ ṣe ń to ààfin yẹn gẹ́lẹ́, òun náà ní kẹ́ máa tó lọ. Gbogbo yín lẹ máa jèrè yín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ kàn fẹ́ royá, kẹ́kàn máa wọṣọ funfun, kẹ́ máa dé gèlè sórí, kọ́ máa pè yín ní queen, kọ́ máa pè yín ní queen, kọ́ máa pè yín ní queen, kẹ́ lọ́ máa represent ọ ní tó jẹ́ pé nǹkan tẹ́ wáyé wá ṣe nìyẹn, bọ̀tẹ́ ń bayé jẹ́. Kò sí nǹkan tí Tolúlọpẹ́ ọmọ olówó Gábà fi ṣe yín ju pé ẹ̀ ń ṣe ìlara ẹ lọ. Kí ni contribution ní ìwọ Ashley yìí ní ẹ̀mí former Ọlọ́pàdé, former Mrs Ọlọ́pàdé, Ashley Ọlọ́pàdé? Kí ni contribution ẹ sí ààfin Ọ̀nìrìṣà yẹn? Ṣebí àwọn kan nínú àwọn ayaba tí wọ́n gbìmọ̀jọ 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 tí wọ́n jẹ́ one door, ṣebí kan nínú wọn ló ń polówó lẹ̀ káàkiri Ọ̀jájá Smart City yẹn. Kí ni ìwọ Ashley ṣe? N tá a ṣe gbé òṣùbà fún Rónkẹ́ lẹ́ẹ̀kan nìyẹn. Kò sí nǹkan kan tí ìwọ Ashley yìí tó o gbé dání ju wípé o fẹ́ jẹ yèyé Ọ̀ṣun, yèyé lúà Ọ̀ṣun, kẹ́ ẹ máa lọ da kóòkì sí Ọ̀ṣun, kẹ́ ẹ máa da kóòkì sínú òkun, kẹ́ ẹ máa wọṣọ, kẹ́ ẹ mú owó ẹyọ, owó ẹyọ tẹ́mi ti ń so mọ́rí láti ọdún aláyé ti dáyé, láti ọdún aláyé ti dáyé. Orí ìhun làwa ti ń fi owó ẹyọ, owó ni a fi ń wúre every time. Lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ máa wá kó sórí lẹ́ẹ̀lẹ̀ mọ́rí lẹ́ẹ̀lẹ̀ mọ́rùn. Kò sí nǹkan kan. O mọ Yorùbá sọ, Yorùbá ìjìnlẹ̀, o mọ Ifá kì, o mọ any of the oracle of the gods of ìjìnlẹ̀ Yorùbá, o mọ kí o mọ Yorùbá sọ. O fẹ́ sọ̀rọ̀ ẹ di kẹ́kọ̀ọ́ máa da kóòkì sọ́ọ̀fù sí river, kẹ́ máa da kóòkì sí river, kẹ́ máa da Fanta sí river, òun lẹ́wà. Ashley, ìyẹn kọ́ là ń bẹ́ẹ̀ sọ. Ní ibi tí ẹ ti gbá Bọ́sẹ̀ Kóìkì, ibi tó o ti gbá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí létí, inú ibẹ̀ yẹn tó o ti gbá etí yẹn, wọ́n ń jà ń bẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé ìwọ kọ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹ̀gbọ́n Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí kó tó dá ẹ lóhùn. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣòun ni, ibi tó o ti gbá etí yẹn, àwọn tó ṣe é wọ́n máa ń ṣe gángangan ni. Bọ́sẹ̀, nígbà tó bá yá tí gbogbo ojú bá rí, tó bẹ̀rẹ̀ sí ní jákiri, tó rìn òwò wọjà, níwà tó mọ̀ pé ohun tó ṣe yẹn, ẹni tó bá ṣe ohun téèyàn kan ò ṣe rí, ojú ẹ̀ àárín téèyàn kan ò rí rí. Ní ìwọ Bọ́sẹ̀ Kóìkì eléjèsè yẹn, tó ò lè lọ sínú pálásì abúlé tí ọkọ ẹ tó jọba sí, tó jẹ baálẹ̀ sí, tó ò lè ṣe yẹn, tó ò lè ṣe yẹn, Tó jẹ́ pé inú ibẹ̀ yẹn, inú sacred place yẹn ló ti lọ ṣe, ò tún ní ṣerú ẹ̀ mọ́. Ọwọ́ ẹ̀ tó fi, torí pé Tolúlọpẹ́ mọ ìtàn ni ò ṣe báyìí ṣe ni ò ṣe, torí ẹ̀ ìwọ nìkan ló máa já gàn ìgàn ìgàn ìwọ̀n ló máa já wọbẹ̀. Kí ló wá kan Tèmítọ́pẹ́ níbẹ̀? Ẹ rí i pé Tèmítọ́pẹ́ àti Ashley, àwọn méjèèjì wọ́n ti ń ṣe báyìí. Tẹ́ ẹ bá wo nínú party yẹn dáadáa, ẹ rí i pé Tóbi ọ̀rọ̀ ra dúró sọ́tọ̀ jẹ́ ni á kí wọn, á ṣe, á dúró sọ́tọ̀. The only person tó ń bá ṣe òun ni Rónkẹ́ tí Tóbi bá ṣe ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n torí pé àbòsí jọ pa Tóbi, sorry, Tèmítọ́pẹ́ àti Ashley pọ̀, alábòsí làwọn méjèèjì. Àwọn méjèèjì ló lọ mú Bọ́sẹ̀ Elégèsè, Bọ́sẹ̀ Elégèsè tó jẹ́ pé òun ló gbáyàn létí. Ta ló yẹ ká ẹ mú kúrò? Kìbí Tolúlọpẹ́ ọlọ́wọ́ síbí ló yẹ ká ẹ mú lọ síbì kan pé, "Ah, my sister, ẹ ṣe ẹ wà òkè, kẹ tọ́jú ẹ, kẹ fún ní first aid." You understand? Ẹ ṣe yẹn, ẹ ṣe yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tún wá ń sọ pé this lady was rude to me. Wo Ashley. Eyes are watching all of you, the six doors plus the àwọn agbárí kan tó kù tó jẹ́ one door tó fi jẹ́ seven doors. The world is looking at you. Tóbi ìyá àbèjì oníṣẹ́ lọ́wọ́, ó ń ta cream, ó ń taṣọ, ó ń ta bàtà, ó ń ta gbogbo irun, ó ń tó ń ṣe, she's a fashionista, ó ń tó rán aṣọ. Obìnrin tó bá ṣiṣẹ́, àwọn ọlọkùnrin máa ń pọ́nlé. Ṣe eré ilé tí ò bá ṣiṣẹ́, ó máa máa sá from pillar to pole ni. PhD holder Tèmítọ́pẹ́, you should know better. You are well read. You want to become a thug. You want to turn that palace into a battlefield. The two of you, Ashley and Tèmítọ́pẹ́, the whole world are watching you. Ìhòòhò ní àkàrà yín wà nígbà tí Tolúlọpẹ́ ọmọ olówó Gábà tó ń jẹ́ Àbíkẹ́ Jagaban tó ti ń wọṣọ. She doesn't need to hide under anybody's fame. She can become whatever she wants to become. She's a woman of honor in her whole palace. A woman, single mother of two, lẹ́yìn gbogbo iṣẹ́ tó wà bí tó lè kọ́ ilé méjì sí Àjà, a bungalow and a duplex. Kudos to her. Gbogbo ẹ̀yin olóris, kẹ́ lọ ṣọ́ra yín. You are supposed to be helping the king. Helper lẹ́jẹ́. Nígbà tí ẹ̀yin méjì tẹ́ wá ń jà, tẹ́ ń ṣàbòsí lórí ọkùnrin kan tó kó gbogbo yín jọ, tẹ́ ẹ ju seven doors lọ. Ẹ̀yìn Lẹ́kí, ẹ̀yìn Lẹ́kí Àjà ni mo máa ń pe gbogbo ẹ̀. Má bínú, ẹ má bínú jèrè. Ẹ ṣọ́ra yín. Ashley, lọ ṣọ́ ara ẹ̀ gidi gan ni. Tèmítọ́pẹ́, ṣọ́ ara ẹ̀. Ó yẹ kẹ́ ẹ lè tó ilé ni, ẹ̀yin kọ́ ni ó yẹ kẹ́ ẹ tú ìlú. Not even when your husband, who is the king, is celebrating 51 years in the land of the living. Ilé ibẹ̀ yẹn ni gbogbo yín bá Àbíkẹ́ Jagaban. Ibẹ̀ yẹn lẹ bá, ibẹ̀ yẹn lẹ bá Àbíkẹ́ Jagaban. Ó fi bẹ́lẹ̀ fún yín ni because she cannot deal with all of you. Bó wúkọ́, ẹ máa pè ní bully. Bó sọ̀rọ̀, ẹ ní bully ni o. Wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì o, wọ́n ń sọ̀rọ̀ o, wọ́n ń ṣe o, wọ́n mọ̀ o. And that was why she left the whole place for you. Kábíyèsí fúnra ara wọn náà pé inú mi dẹ̀ dùn bí kábíyèsí bó ṣe compensate ọlọ́wọ́ síbí. But kábíyèsí, mo bẹ̀ yín ni o, àwọn tẹ́ pè ní ìyàwó yín, ẹ fún wọn ní education. Ẹ má jẹ́ kán tú Ilé Ifẹ̀ mọ́ yín lórí. Àwọn ìyàwó subordinate yín bíi irú Eléjèsè àti Bọ́sẹ̀ tí wọn ò ní ààfin, ẹ má jẹ́ kán bà ààfin yín jẹ́. Inú mi dẹ̀ dùn òṣùwọ̀n tẹ́ fi wọ̀n fún Eléjèsè tẹ́ ẹ no, inú mi dùn sí yẹn. But there are so many things that is going on in your ààfin tó yẹ kẹ́ ẹ fojú sí, nítorí pé tí ẹ bá lè tó ààfin yín, kábíyèsí sà, báwo lẹ ṣe fẹ́ tó ìlú? Tí ẹ bá lè Tó àárín àwọn ìyàwó yín àti àwọn concubines yín, tí àwọn ìyàwó yín tí wọ́n á máa pariwo Tọ́pẹ́, Tèmítọ́pẹ́ àti Ashley, tí wọ́n á máa pariwo gèè, tí wọ́n á máa fi irú eléjèsè yẹn, tí wọ́n á máa fi ṣe irú bọ́sẹ̀ eléjèsè yẹn, tí wọ́n á máa fi ṣe tọ́ọ̀gì, tí Tóyìn Kọ́ládé á máa kó kúbẹ́kúbẹ́ sí àárín yín tó fẹ́ túbẹ̀ yẹn ṣe, tí ẹ lè fi oníkálukú kẹ́ ẹ pàṣẹ fún wọn. Ààfin ò ní tú wọn yín lórí o. Tèmi ni wípé Àbíkẹ́ Jagaban, àkùrọ̀ ẹ ti ó ti gbẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀jí gẹ́gẹ́, ó ti ní orúkọ, kò need ọba kankan tàbí ìjòyè kankan to boost her ego. She's a woman of honor herself. It's a need. Hello, mami. I'm on the live chat. Mo máa gbójú ẹ̀ sí live chat.
Say hi to Jessica. Say hi.
Hi, Jessica. How are you? I'm on the live chat. I'll call you in a minute, okay? I love you, my girl, daughters. Okay. Bye. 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 So, àwọn ọmọ mi ló pè mí yẹn. Wọ́n kàn fẹ́ kí mi ni. Ṣé ẹ rí Àbíkẹ́ Jagaban tẹ̀ ń wò yẹn? Odidi ìlú kan ló ń fúnra rẹ̀. Ọlọ́run gbọ́. Odidi ìlú kan ni. Ó dẹ̀ mọ ìwọ̀n ara ẹ̀. Torí pé mo mọ̀ wípé àwọn kan máa jáde, wọ́n ti ń jáde látàlẹ́ àná, àwọn aṣabikiri, àwọn àgbábúlì, wọ́n ti ń ṣe wrong narrative, but èmi mú yín lọ sí inú ìtàn bí ọ̀rọ̀ kábíyèsí àti Àbíkẹ́ ṣe jẹ́. Mo mú yín lọ sí inú ìtàn wípé Àbíkẹ́ ò fẹ́ jẹ oyè, kò wá oyè lọ sí ààfin. She was loved genuinely by Onirisha and she loved Naomi. When she saw how Naomi was ill-treated, that was when she said, "No, I can't deal with this." And when she saw that when Naomi left, all these people started coming, àwọn àbúrò tó díyàwó, àwọn ọ̀rẹ́ tó díyàwó, she said, "No, I can't deal with this." She's a woman that knows what she wants and she knows how to get it. And when she was fighting and using her platform to speak for Onirisha, or on behalf of Onirisha, at that time, she has nothing. She wasn't looking for anything to gain. When some things came, yes, what she can embrace, she embraced, and what she cannot embrace, she did not embrace it. Going to Ile-Ife, for her, they always beg her to come. Irọ́ ló pa, irọ́ ló pa. That is your own cup of tea. Irọ́ ládé bíi pé wá pa wọ́n bá ṣe kíní kan ni. That is your own cup of tea. But mo ti sọ tèmi. That is your own cup of tea. Ẹni tó bá fẹ́ gbà wọlé, kó gbà wọlé. That is your own cup of tea. What I know is that she was loved and she is loved up till this morning, up to this present time tí mò ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ìlara lára, ta ló máa rí ọmọ àgùntàṣọ lò? Ẹ lọ wo, ẹ lọ, ta ló máa rí, ta ló máa rí, ta ló máa rí tó máa sọ pé, "Ah no, àwọ̀ padà sẹ́yìn ni"? Wàá wò ó báyìí, wàá tún wò ó, wàá tún wò ó, wàá tún wò ó pé, "Ah, ṣọmọ ló dáa tó eléyìí?" Wàá wò ó pé ṣọmọ ló dáa tó eléyìí. Ọmọ dára, ó dẹjọ́ ni o. Nítorí lọ́pẹ́, nítorí lọ́pẹ́ lọ́wọ́ gábà. Nítorí náà ní pé kò ń ṣe dandan. Òun ló sọ pé òun ò ṣe mọ́. I can't deal with seven doors. Not everybody can deal with seven doors. Lílọ tó dẹ̀ lọ is ah, ebi bẹ́ẹ̀. Gbogbo àwọn tí mo fẹ́ rí ni we are still together. You can't say pé torí pé, ah no, ó ti mọ Ọ̀ọ́ni, ó ti mọ Ọ̀ọ́ni nìyẹn. Ẹ lè yọ yẹn kúrò nínú láìfẹ́. Wọ́n wá lè nífẹ̀ẹ́. Ta ló lè léyàn ní ìfẹ́? Ta ló lè léèyàn nífẹ̀ẹ́? Mo ní ká ẹ ṣàlàyé fún mi. Tó di pé orin yẹn lẹ wá ń kọ kiri, wọ́n lè ń fẹ́ o, wọ́n ti lè ń fẹ́ o, wọ́n lè ń fẹ́ o, wọ́n lè ń fẹ́ o. Kò sẹ́ni kankan tó lè lé ẹnì kankan. Kábíyèsí fúnra rẹ̀, òun ló bínú, tó bínú, tó má àbúrò ẹ̀ tó jáde láàfin. Ó dẹ̀ padà wá, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ní tí wọ́n ní sọ fún yín nìyẹn. Wọ́n ní sọ fún yín pé wọ́n fọlọ́wọ́ síbi lówó ń bẹ̀. Wọ́n ní sọ fún yín, wọ́n ní sọ fún yín pé wọ́n fún ní owó tó more than £1,000 níbẹ̀. Wọ́n ní sọ fún yín, wọ́n ní sọ fún yín pé wọ́n fọlọ́wọ́ síbí ní owó tó more than £1,000 níbẹ̀. Wọ́n ní sọ yẹn fún yín. Wọ́n ní fi gbogbo miss calls Tí kábíyèsí fúnra rẹ̀ tó fi ń pe YBO, wọn ò ní sọ yẹn fún yín. Èmi tí mo lè wá sọ fún yín nìyí. Kó tí mo ṣe wá sọ fún yín ni pé nítorí àwọn olórí mẹ́tẹ̀ẹ̀ta, olórí abúlé, olórí oníjàgídíjàgan, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ to ilé àwọn ààfin ọkọ yín nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ to ààfin àwọn ọkọ yín nìyẹn? Ṣé irú nǹkan tí ó yẹ kí olórí kan máa ṣe nìyẹn? Nígbà táwa bá dé ipò olórí yẹn, torí àwa sì máa dé ipò olórí tí ẹ bá mọ̀, ọmọ mi tó pè mí lẹ́ẹ̀kan, Jemima lórúkọ ẹ̀, princess ni. Bàbá ẹ̀ ló máa jẹ ọba ní Ọ̀dá. Ọ̀dá is a town beside Àkúrẹ́ or within the Àkúrẹ́ kingdom. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọ̀dá o. Nítorí náà ni, nítorí pé mo ti bí Jemima fún bàbá ẹ̀, so automatically èmi dẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ princess ni mí, mo tún jẹ́ oyè, definitely olórí náà ni mí. Èmi ò ní ṣe ààfin bẹ́ẹ̀ yẹn bí wọ́n ṣe ṣe yẹn, Ashley, mi ní ṣe bẹ́ẹ̀, nítorí pé ọmọ kékeré ni ẹ́, kò lè ò lè mú àkàrà jẹ kó má rẹ̀ ẹ́ lẹ́nu. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí láti wá kọ́ yín, láti wá tù yín, láti wá gẹ̀ yín, láti wá bẹ̀ yín wípé kẹ́ ẹ má bà ibi tí wọ́n pè ní orí jẹ́, ẹ má bà bẹ̀ jẹ́, ẹ má bà bẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká tú àwọn ààfin ṣe. Ẹ má sọ ààfin di battleground. Ìwà ìlara, ẹ mú kúrò ń bẹ́ẹ̀, torí pé kábíyèsí Ọ̀nìrìṣà ò fẹ́ kẹ́ ẹ ṣe lára ló ṣe fẹ́ seven doors, ṣùgbọ́n ẹ ṣe pàpà ń ṣe lára, ẹ ṣe pàpà ń ṣe lára, ẹ ṣe pàpà ń ṣe lára. Kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ibi tí wọ́n bá ti pè ní ààfin, ó gba gbogbo obìnrin. Ó lọ́kọ ní o, kò lọ́kọ ní o, tó bá débẹ̀ ni, tó bá fira ẹ̀jí kábíyèsí, ó fira ẹ̀jí náà ni. Kábíyèsí bá gbẹ́sẹ̀ lé, ó gbẹ́sẹ̀ lé náà ni, because we call them aláṣẹ ìkejì òrìṣà, kábíyèsí, that is ọba aláyé. Ẹ lọ tún bẹ́ẹ̀ ṣe. Oníkálukú yín, kẹ́ lọ wá ṣẹ́ ṣe, kẹ́ lọ wá pet program kẹ́ máa ṣe, kẹ́ lọ wá bẹ̀rẹ̀ ṣe máa fund pet program yín. Ìyẹn la wá bá yín sọ lónìí. Tolúlọpẹ́ Ọmọlára Olówó Gábà, Àbíkẹ́ Jagaban tí gbogbo èèyàn mọ̀ sí Yèyé Bẹ́wàjí Ọ̀kín. Yes, kò ń ṣe ẹni àrífín, kò ń ṣe ẹni àrífín. Bọ́sẹ̀ n tó ṣe yẹn, etí tó gbá Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Síbí, níbi tó ṣe sí, níbi tó ti ṣe yẹn, tó o bá lọ túbá, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ aláyé, ó dọwọ́ àwọn obìnrin, ó dọwọ́ lẹ̀. Kọ́lọ́run kó ṣàánú fún gbogbo wa. Tolúlọpẹ́ Ọmọlára Gábà kò bá yín du anything. Ó ti ní, ó ti tó, kò kí ń tó ni. She has her name, she has her reputation, and you cannot spoil it. You cannot come and paint her for what she's not. She has never come here to come and seek for donations for people and rob them of their hard-earned money. She has not done it. She used her own hard-earned money for her NGO, which is called Abike Jagaban Helping Hand Foundation. She has her supporters within her group that supports her, and they trusted her, and they are still trusting her. And she, n tó bá náà máa ṣe ló máa ṣe. She single-handedly spent over 10 million naira on a 9-year-old girl that was raped. Ẹ ṣáà mọ̀ tí mò ń sọ. 9-year-old girl. She saved the girl's life. She refurbished her primary school, and she's done a lot. We want to see what you these Oloris are doing other than fighting on top of waiting. N tí mo ń wá fún yín láàárọ̀ yìí nìyẹn. Eléjèsè, ẹ lọ tún ààfin yín ṣe, ẹ lọ tún ààfin yín ṣe. Ọba errand boy òun ni ẹ mú wèrè tó pè níyàwó tó ń jẹ́ Bọ́sẹ̀ Kóìkì kò mú so. Omi rí fún ẹ. Ọba kan lákùrẹ́ dọ́rú ẹ̀ wò pa àdọ̀tán ni. So gbogbo pé èèyàn jọba, you are not above the law. Ọlọ́run kó dáríjì gbogbo wa. Èyí tó wà nínú mi, mo sì gbé síbẹ̀. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n I don't want to bore all of you. AJ, má bínú, èmi ni mo jẹ́ gbogbo ẹbí, èmi tí mo ní kó lọ, torí ẹ̀ mo ṣe bọ́ síta.
Torí tó bá rí show yìí, torí ẹni mo ṣe jáde síta. Má bínú, èmi tí mo ní kó lọ ní èmi àti Erelu la ní pé kó lọ, òtí náà ò lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa la sẹ́ pé wọ́n á máa sẹ́ pé o ti proud ju, o ti ṣe gbogbo ẹ̀ jù, tó ní àǹtí ẹ̀jẹ̀ kan sọ bẹ́ẹ̀ tí mo ní kó lọ. Má bínú, àbúrò mi. Mo rò pé but bó ṣe fọgbọ́n ṣe yẹn náà, ìyẹn náà dáa. Ọlọ́run á pọ́n ilé. It is well with you. God bless you. Àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ ṣé gan ni. I hope I've able to shed small small lights in the area tó jẹ́ pé ó rú yín lójú, nítorí pé nígbà tí wọ́n bá gbérò wọn síta tí wọ́n ń sọ the other, tó ń sọ otherwise, àwọn kan tiẹ̀ sọ wọ́n náà gbá YBO létí. Kò sẹ́, no, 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 kò jọ. Ẹni náà ò bá ti lọ látànà, kò bá ti lọ, torí Tolúlọpẹ́ ò Tolúlọpẹ́ gàgbà kò ní ṣe ohun tí Tolúlọpẹ́ lọ́wọ́ síbí ṣe tó dákẹ́ tó ń wò. No, òun ò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀, mo mọ̀. But mo dúpẹ́ lọ́wọ́ Tolúlọpẹ́ lọ́wọ́ síbí tó gbá etí ẹ̀, tó dẹ̀ sọ pé mi ò ní gbà padà, nítorí ààfin ni a wà. Tó bá jẹ́ ta ni òun mọ nǹkan tí òun lè ṣe. God bless you. I love everybody. Ẹ jẹ́ ká máa wo irú ìwà tí Tolúlọpẹ́ lọ́wọ́ síbí wò yẹ. Ìwà yẹn máa dà gan-an. Ah, ààfin yìí, never say never now. If I come here, kọ́ máa sẹ́ pé àbúrò ẹ̀ wájà ńjọ́ yẹn, wọ́n nà wọ́n máa sẹ́ pé wájà ni o. Wọ́n ní sẹ́ pé bọ́sẹ̀ kan tó ń jẹ́ Kóìkí, Bọ́sẹ̀ Elégèsè, tí ọkọ ẹ̀ ní abúlé kan ló lọ ń jà nínú ààfin Ọ̀nìrìṣà tí kì í ṣe títí ẹ̀. Wọn ò ní mọ̀ wípé Ashley àti Tèmítọ́pẹ́ òun ló rán ẹ, torí àwọn ló wá fà ẹ́ tó lọ fún ẹ lóhun tútù ní kọ́nà. Tolúlọpẹ́ ọlọ́wọ́ gábà tó yẹ kẹ́ fún lórú, Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíṣẹ́ kẹ́ bomi tútù fún ẹ fún orí ìyá ẹ àti dádì Ṣẹ́gun Ọdẹ́gbàmí, wọ́n tọ́ ẹ dáadáa. Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí, bó ṣe yẹ kó wùwà ló ṣe wùwà yẹn. Even at when Queen Eje said, "Go and slap, slap your own back, return it," you said, "No, I'm not going to do it," because you respected the king. Ọlọ́run á pọ́n ẹ lé, aṣọ yẹ ò ní fàyà. Àwọn yẹn ló dójú tira wọn náà, àwọn yẹn ló dójú tira wọn. Yes, àwọn yẹn ló dójú tira wọn. Ojú dẹ̀ máa tì wọ́n kẹ́yìn kẹ́yìn, last last náà ni. Mommy, are you saying? Of course, Ọ̀ní ó reprimand Bọ́sẹ̀ àti Elégèsè. Of course, Ọ̀ní did that. But what I'm saying is that ibi tí tó ṣe mọ̀ bóyá torí pé Ashley gbàtà Ashley sọ pé Tolúlọpẹ́ rude so tó sọ pé ọlọ́wọ́ síbí rude sóhun, Ọ̀ní ò sọ nǹkan kan sí yẹn. Ọ̀ní ò sọ pé ẹni tí ẹni tó gbá etí ẹ̀, báwo ni ṣe lè sọ pé rude sí ẹ? Ìyẹn ni mo no. Ọ̀ní fún Elégèsè tán àti Bọ́sẹ̀, kí Bọ́sẹ̀ ń bọ́ síta kó wá sọ pé wọn, ah, no, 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 no. Ọ̀ní fún tán. Ọ̀ní sọ fún wọn categorically pé tó bá yẹ pé wọ́n ṣe má máa ṣe nìyẹn, kọ́ máa wá sáàfin wọn wá, kọ́ máa wá síbi occasion wọn. Èmi Adébímpé mo sọ bẹ́ẹ̀. Ọ̀ní sọ bẹ́ẹ̀ fún wọn. Ọ̀ní sọ bẹ́ẹ̀ fún wọn. Ọ̀ní sọ fún Bọ́sẹ̀ yìí pé ṣé ó lè ṣe bẹ́ẹ̀ ní ààfin abúlé Elégèsè, tó ṣe jẹ́ pé ọ̀dọ̀ òun ló ti máa wá ṣe yẹn, nítorí pé òun mú gẹ́gẹ́ bí ọmọ. But what Ọ̀ní did not know was that pé àwọn ìyàwó méjì, Ashley àti Tèmítọ́pẹ́, ló wà lẹ́yìn àwọn, ló ti lẹ́yìn àti Tóyìn Kọ́ládé. Ọ̀ní ò fẹ́ believe bẹ́ẹ̀. Ọ̀ní ò fẹ́ believe bẹ́ẹ̀. Ọ̀ní ò fẹ́ believe bẹ́ẹ̀. But àwa mọ̀ pé àwọn tó ń tì lẹ́yìn nìyẹn. Àwa mọ̀ pé àwọn tó wà ní ẹ̀yìn ẹ̀ nìyẹn. Àmọ̀ bẹ́ẹ̀. Ah, Ọ̀ní fún wọn àtọkọ ẹ̀. Ah, ó fún wọn tán, ojú tì wọ́n. Àwọn ms gan, wọ́n at a stage gan, wọ́n fẹ́ lè gbé Elégèsè jáde. Ọlọ́gbọ́n níbi tí ẹsẹ̀ wọ́lẹ̀, tí ẹsẹ̀ Elégèsè ń wọ́lẹ̀ àtìyàwó ẹ̀ tó pè ní Bọ́sẹ̀. But àwa rí wípé ìròmí tó ń lù fún Bọ́sẹ̀, Ashley àti Tèmítọ́pẹ́ ni. Ohun tí wọ́n wá ṣe, tí Ashley àti Tèmítọ́pẹ́ wá ṣe yẹn, èmi ò rí nǹkan míì ju ìlara lọ, nítorí pé ọ̀ bóyá bí Queen Eje bó ṣe ń ṣe sí Ronke, and all of them, all the olórí, they warm towards Ronke, and maybe that is why tó fi wùwà, nítorí mi ò rí nǹkan kan tó pa wọ́n pọ̀ tó fi lè bí ò bá ju rìkíṣí obìnrin lọ, you understand? So, but I really commend Olowo Shibi for not returning the slap back to Bose, for giving Oni the respect that he deserved at that time.
And for Queen AJ àbúrò mi for staying calm. Ẹ̀yà, hello ma, mo wà online o. Ah no, no, ṣe fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ gbé yín sí speaker. Ah no, ẹ jẹ́ gbé yín sí speaker. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ gbé yín sí speaker. Ẹ èmi ni. Ẹ yẹ jẹ́ gbé yín sí speaker. Ó yẹ máa sọ̀rọ̀ yín báyẹn, ó ti connect.
Ìyá Jàmámà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ìyá mi, God bless you.
Ẹ ṣé máa, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ ọmọ.
Ẹ reduce kí ní ọ̀dọ̀ yín sísàlẹ̀, ẹ reduce ẹ.
Ẹ ṣe, ẹ sọ̀rọ̀ ọmọ.
Ẹ reduce ẹ torí mo gbọ́ra mi.
Gbogbo ibi táwọn ọmọ yín bá lọ, wọn máa bójú orí Ọlọ́run pàdé.
Àmín.
Ok, gbogbo ibi táwọn ọmọ tí yín bá lọ, wọn máa pàdé aláàánú ẹ̀mí rògbò eléyìí nì.
Àmín, àmín.
Ṣé rí, Ọlọ́run máa ṣe ìdájọ́ fún Bọ́sẹ̀ ṣẹ́kùrú máa gba Bọ́sẹ̀ Ilé-Ìjẹsì. Olórí burúkú ọmọ àdàbí tí ò bá ń ṣe Tolúlọpẹ́ ọlọ́wọ́ síbí ló mú wá sọ́dọ̀ Àbíkẹ́. Àbíkẹ́ ló mú fẹ́lẹ́ jẹsẹ̀. Ní Bọ́sẹ̀ olórí burúkú yìí tó máa torí burúkú gbẹ̀yìn ayé ẹ̀ tí ò ní kó ro Amẹ́ríkà délé.
Àmín, àmín.
Ṣé ti yé yín sìn? Ẹ ló mà.
Mo ń gbọ́ yín, mo wà bí, ah, mo ń gbọ́.
Àdàbí tí ò bá ń ṣe.
Mo fún yín láyè kẹ́ sọ̀rọ̀ yín dáadáa ní
ló mú wá sọ́dọ̀ Àbíkẹ́. Tàbí tó fi sunkún sọ́run Àbíkẹ́ pé òun ò rọ́kùnrin, kábíkẹ́ kó ṣàánú òun. Tàbíkẹ́ fi mú lọ sífẹ̀ẹ́ tó fi mú fẹ́lẹ́ jẹsẹ̀. Tí Bọ́sẹ̀ wá ń ṣe bí èèyàn gidi, irú Bọ́sẹ̀ tó dájú gbọ́ máa ní ìjà màmá tẹ́wọ́n Olórí burúkú ọmọ yìí, ọba Amẹ́ríkà ń bí lájọ wa.
Dákú. Bẹ́ẹ̀ni, dákú.
Kó máa dájú go ní tí irú eléyìí wá sọ pé òun gbá ọlọ́wọ́.
Ìkejì sọjí 2 by 2 ní 2 by 2 obìnrin, 2 by 2 obìnrin.
Tó ń gbọ́ lọ́wọ́ síbí létí ẹnì mo láìkí bọ́ lọ́wọ́ síbí ṣe because ọmọ wọn bí síbí bí ọba react, irú àpọ́nlé tí Ọ̀jájá ìṣèwà padà fún ọ lọ́wọ́ síbí yẹn kò ní fún.
Bẹ́ẹ̀ni, over $1,000, $1,000.
Tó ti yé yín sìn? Àmọ́ Bọ́sẹ̀ Eléjèsè tó bá bí da kó lọ ságbègbè ibi tí ọlọ́wọ́ síbí ti máa rí lẹ́kọ̀ọ́. Pé kakí ló bìlẹ̀ dà. Ṣé mo pé lánàá yẹn, olórí burúkú ọmọ olùṣe olóyún ke rọ́bà tí yẹn ń pè, tí yẹn ń sọ pé olórí ló ń pè òun yìí, ẹgbẹ́ kò ń lórí lóhùn.
Ẹ abikọ́ọ̀ṣì.
Òun ló ń fún olóyún rọ́bà, ló ń fún ní information pàdékẹ́ wà ní kí wọ́n ti ń porúkọ ẹ̀, ó wà nílé Ifẹ̀. Ẹ̀rọ lábìkẹ́ nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ni, wọn lè nǹkan tí mo sọ.
Anybody lè lábìkẹ́ nílé Ifẹ̀. Báàgì tó lọ yìí, ọjà jábẹ́ ni kó tó lọ, tó sọ fáwa. Àwa dẹ̀ ni kó lọ.
Mi mọ, ó fẹ́ sọ fún mi pa ni mo bẹ́ẹ̀ Àní mo bẹ̀ àǹtí Àǹtí Àǹtí, mo bẹ̀, èmi bẹ̀, ó lóun ò ní lọ.
Bàbá ló pè é pé ṣé òní wá sí bàdí òun. Ó lè fi lọ wá. Lòní kó lọ.
Wọ́n á ní kí ló wá sọ fún mi fúngbà yẹn? Kí ló wá sọ fún mi? Ṣe bó fẹ́ ó fẹ́ advice látọ̀dọ̀ mi ni ló ṣe sọ fún mi?
Bẹ́ẹ̀ni.
Òun mo ṣe tún bẹ̀ mí pé kó má bínú.
Olórí burúkú yìí tó pe rẹ̀ láṣìírí eléyìí gangan, olùsí ẹ bá ní gbogbo iwájú ẹ̀ máa fi fẹ́ dà lẹ̀ tán. Olórí burúkú ìjọ náà lọ́hùn tí kí náà ti ń pèsè wà ń bẹ̀, tí Naomi wà ń bẹ̀. Eré ẹ̀ wọ́n máa ń fi bàtà tẹ́ mọ́lẹ̀ lórí stage ní tí èrò tó náà wá ń ṣe bí èèyàn gidi sìn. Tóun náà ń ṣe bí tó ń ṣe bí gidi. Ìyá àṣírí eléyìí wà ṣà ìyàwó yọ lókèrè, olórí yọ lókèrè yín la kọ́kọ́ rí. Ìgbà tí Naomi máa wà ń bẹ̀, olórí burúkú ẹ̀ máa ń pẹ́ gbẹ̀gbẹ́ wà ní. Tóun náà wá fẹ́ di gidi gangan sìn. Tó ń ṣe bí 18 karat gold sìn ní olórí burúkú àṣírí olóṣì olùsàláwọ̀ kìkìláṣì. Ìjọ kan mo pàdé ẹ̀ Tesco gbàtà wá sí London tí mo fẹ́ lọ ra tẹ́tìlìtì tí mo fẹ́ mú dání padà wá sí Amẹ́ríkà bí ó ní body odor, ó ní body odor.
Abájọ tó ṣe ń da Fanta sókun.
Àṣírí olóṣì. Ìgbà tí Naomi wà bẹ́ẹ̀, kò lẹ́nu ọ̀rọ̀ o.
Kò lẹ́nu, of course.
Kò lẹ́nu ọ̀rọ̀ o.
Èyí mo sọ́nsìn.
Àwọn èèyàn ti Naomi wọ́n máa ń fi ẹsẹ̀ tẹ́ mọ́lẹ̀ kó lórí stage ni o. Kò lẹ́nu ọ̀rọ̀ o. Ẹ rí pé ṣí àyọ̀ máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan títí tí wọ́n máa ń distance ẹ̀ sọ́dọ̀ sísí ẹ̀gbẹ́ Ọ̀nìrìṣà ni. Naomi ló máa wà lẹ́gbẹ̀ẹ́, ló máa wà gangan lẹ́gbẹ̀ẹ́ Ọ̀nìrìṣà. Láwọn olórí burúkú olòṣì ẹ̀já sí nǹkan tó da ọ̀ní tẹ́pẹ́ kò tí ì ṣíwọ́ obìnrin wọn ó ń tẹ́ wọn lọ ní bó ṣe wà yẹn. Àìmọye girlfriend kún bẹ́ẹ̀ jọ yẹn.
Ẹgbẹ́ òní mo ṣe sọ wípé mo sọ mo ṣe sọ pé six doors, then gbogbo àwọn èèyàn, gbogbo wọn, àwọn yẹn di one door, ló fi jẹ́ seven doors.
Tábìkẹ́ nìkan ló wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó mo fi sọ bẹ́ẹ̀.
Nígbà táwọn agbọ́gbọ́n ti rí gbogbo scenario yẹn, tàbí kẹ́ ti bá wa sọ̀rọ̀, àwa ti sọ fún tàbí kẹ́ kò sọ́nà bẹ́ẹ̀ wá fẹ́ má nìyí. Obìnrin ti pọ̀ ju, ò lè ṣe wàhálà lé olórogún. Tábà sọ pé báyìí bóyá yẹn ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tábà sọ pé bóyá yẹn ni. Ẹ máa ṣe é, ẹ ṣe mà.
God bless you, aunty.
Ẹ ṣe. Bọ́sẹ̀ Eléjèsè ni, Bọ́sẹ̀ Eléjèsè ló ń ṣe bí ló ń ṣe bí.
Ó ṣe bí tòótọ́, but ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bàbá sọ dẹ́dẹ́ ọ̀rọ̀ sóhun àtọkọ ẹ̀, òótọ́ mo sọ.
Òun náà go ní dalẹ́ ń bẹ̀, ó bá bí wàsùn kó bí wà lè fẹ́ Eléjèsè, Eléjèsè ọba àìbálẹ̀ abúlé. Ó tẹ̀ tún ṣe abúlé gidi gan pàápàá. Abúlé tẹ́pẹ́ lè ka gbogbo òbí tó gbogbo ilé
Wọ́n kọ̀ sáré ọ̀rọ̀ ní kọ̀ sáré create ibẹ̀ fún mi náà.
Orí dáńkú báyìí bíi jẹ́ amórí smile ìyẹn Bọ́sẹ̀ yìí. Àwọn Àbíkẹ́ gan pàápàá, wọ́n ti kó wèrè méèyàn.
Bí Àbíkẹ́ wa ṣe rí nìyẹn.
Ẹ ṣe mà, ẹ ṣe ìyá Jàmáìmà.
Yes ma, ẹ ṣé ma, thank you. Bí Àbíkẹ́ wa ṣe rí nìyẹn.
Yes, ma. Ó dáa ma.
Ó dáa ma, ẹ ṣé, ẹ ṣé. Bí Àbíkẹ́ wa ṣe rí nìyẹn. Ọlọ́run tó bá ti lè open up sí whatever is within her capacity, tó bá lè ṣe, ó máa ṣe. Ọlọ́run. So òun ló kàn ṣe dùn mí, òun mo tún ṣe apologize fún publicly, torí pé mi ò lè rí nǹkan tí ò dáa kí n sọ pé mi ò ó seek advice ní àǹtí, ṣé kí n lọ kíní kan kíní kan bí ìtẹ̀mọ̀ ó tún ti bá àǹtí mi sọ̀rọ̀. Àǹtí tó sọ̀rọ̀ yẹn sìn, ìyàwó Kollington ni wọ́n, you understand? America náà wà. So And that is it. Women, ẹ ṣáà jẹ́ ká mọ nǹkan tá a máa máa jà lé lórí. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa jà lé lórí. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa máa jà lé lórí. Àtijọ́ tí tó bá yẹ pé irú India culture la ní sìn, tó yẹ pé orúkọ wa, anyway, orúkọ tèmi làwọn ọmọ mi ń jẹ́ náà, tó bá yẹ pé orúkọ wa làwọn ọkọ wa ń jẹ́ tàbí làwọn ọmọ wa máa máa jẹ́, ẹ rí i pé it's going to be a better world. But because of pé Mrs Lágbájá, Mrs Lágbájá, ká máa wà, ká máa fi ògo ológo, ká fi máa shine, ká máa boost ògo tiwa gọ́gọ́ fúnra wa, ó so bad gan. Mo dúpẹ́ o, ibi tọ́lọ́run tó mi sí. Mo dẹ̀ dúpẹ́ ibi tí àwọn tó surround mi, tọ́lọ́run tó wọ́n sí. You understand? So àkùrọ̀ Queen Eje, ó ti lómi dáadáa, kò ṣẹ̀ṣẹ̀ need láti lo anybody's platform or anybody's glory to boost her own glory. She has her own glory and the Lord is boosting it for her. And she's somebody tó jẹ́ wípé ó ní focus. Ọlọ́run, ìyá mi, ṣé ń gbádùn Erelu? Ṣé ń gbádùn Dubai? Ẹ ṣe tẹ̀ mú wa dání, ẹ ṣáà ń yọ̀ wá lójú. Ẹ àbúrò mi, mo ti dé Dubai o, mo wà lórí bẹ́ẹ̀dì sí, wọ́n gbé 4 hours ní kíní wa, wọ́n gbé kíní kan wá, wọ́n gbé lágbájá wá. Hello, mo wà online o. Ṣe fẹ́ bá mi sọ̀rọ̀ ni àbí ẹ fẹ́ dá sétò o?
Àdàsètò, ẹ pẹ̀lẹ́ máa o.
Yes o, ètò orí ètò lẹ́wà o, ẹ ti bọ́ sórí speaker o.
Ẹ a invite yín láti wá sí Alágbọ̀n lẹ́ni àti ìrìn yín ni mo fi ń pè yín.
Alágbọ̀n kọ́, alágbọ̀n ni, orí ẹ ló burú. Àbẹ́ẹ̀rí wèrè. Ṣé ẹ̀ tún rí wèrè tó náà yìí báyìí sí ẹni tó wà lóyìnbó wá sálàgbọ̀n? Àbẹ́ẹ̀rí pórí ẹ̀ ló burú. Màá gbé fóònù ẹ, orí ẹ burú. Sórí ẹ ò dàrú ṣá, ìwà Ajíbádé yìí, àbó ṣe èrè ni àbí ò mọbi tó ń pè? Ṣe ló tún yìí sí fídíò? Anyway, God bless all of you. Nísìnyí mi tọkàntọkàn, mo rí ẹ gbogbo ẹ̀yin. Ṣe rí àwa tá a jẹ́ obìnrin, ẹ jẹ́ ká wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ wa. Ẹni tó bá ń dúró, tó ń fi glory ọkùnrin tó fi ń mí, irú wọn òun ni Bọ́sẹ̀ Ilé-Ìjẹsẹ̀ Kóìkì, irú wọn ni àwọn Ashley yẹn. Torí náà, ẹ dúró, kẹ dúró ṣán, kẹ ṣe, kẹ dúró bí obìnrin akọni. Ṣó ti yé yín? Obìnrin ló láyé. Ẹ má jẹ́ ká máa bára wa jà. Ẹ má jẹ́ ká máa bára wa jà for no just cause, torí ìlara. You understand? God will be with everybody. Ilé àtọ̀nà wọ ò ní dàrú. Àbúrò mi, lẹ́ẹ̀kan sí. Ah, ṣé ẹ mọ̀ pé kí ló ń jẹ́ yìí? Ẹlòmíì ló tiẹ̀ tún ń pè bọ́ tí mo tiẹ̀ fẹ́ gbé kọ́ kankan torí mo ti fẹ́ ṣe tán, mo ti ń lọ nìyẹn. So gẹ́gẹ́ bí mo ṣe Andrew ni ẹ̀yin náà ti rí èyí tó wá sọ exactly, Andrew òun lórúkọ ẹ̀, àwọn oníṣọ́ránsì ni. Anyway, so bí mo ṣe ń sọ lọ, ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú. Tolúlọpẹ́, God will bless you. God will bless you really, really good. God will bless you. Ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú. Gbogbo ẹni tó bá fẹ́ mú aṣọ ẹ, aṣọ yìí ẹ tó fẹ́ fàya, Ọlọ́run á fa ojú wọn ya lójú ayé, lójú afẹ́fẹ́, lójú ìran. Ọlọ́run á fa ayé wọn ya. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbà. Kí n tó wá máa lọ, mo wá tún fi àdúgbò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ọmọ tèmi Lizzy Anjorin. Ẹ ṣáà mọ̀ pé ó máa ń pa mí lẹ́rìn. Ṣé rí Lizzy Anjorin? Ṣé rí ẹni tó bá ó mà ní làákàyè púpọ̀ o, ó ní làákàyè púpọ̀, ó dẹ̀ ní sùúrù. Ah, Lizzy ò lè travel mọ́ o. Ah, Lizzy ò lè travel mọ́. Ah, Lizzy, wọ́n ti gba passport yẹ. Ẹ lè tójú síta fún yín. Ẹ lè sọ pé lè tó ti lọ láti bíi 20 years ni. Ṣe bẹ́ẹ̀ rí àwọn boxes tó kó jọ? Báwo lẹ́yìn èèyàn ṣe máa ń kó gbàtẹ́ wá rí tẹ́ ẹ rí tó wà nínú plane, tẹ́ ẹ rí tó sọ̀kalẹ̀, ẹ̀mẹ́tọ́ náà ojú abẹ nìyẹn, ẹnu ẹ̀ túwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Irọ́ tí yẹn tiẹ̀ máa ń pa, mo máa ń wò báyìí lórí screen gbà mí tẹ́pẹ́ ẹnu ẹ̀ ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ wẹ́ẹ́ bó ṣe òbò kiri yes. Anyway, show wọn nìyẹn, má jẹ́ pápọ̀ mi lè. God bless you everybody, and that's the story in a nutshell. It is all about jealousy. It's all about envy. It's all about jealousy. It's all about envy. Bọ́sẹ̀ Eléjèsè, Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, try as much as possible to go and hold forth.
For your own king, wherever he is. Don't spoil the ààfin of Onirisha. Onirisha told you that categorically and told yourself and your husband or the king or your whatever, if that is the way you are going to be behaving, never you come to his function again. I had to say that in English because I want that place to be cut and given to you. Tó lè sọ pé ò gbọ́ Yorùbá, òní sọ bẹ́ẹ̀ fún ẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa ṣe rere. Ìwà rere tí Tolúlọpẹ́ ń ṣe, òun náà ló ń gbé lékè òdì, òun ló ń gbé lékè ọ̀tá ní gbogbo ìgbà. Ayé wa ò ní bàjẹ́ o bíi ti Bọ́sẹ̀ Eléjèsè o. Ayé wa ò ní bàjẹ́ o bíi ti Bọ́sẹ̀ Eléjèsè tó sọ̀rọ̀ ẹ̀ di tọ́ọ̀gì sí ìgboro ayé, tó sọ̀rọ̀ ẹ̀ di tọ́ọ̀gì sí ìgboro ayé o. Ayé wa ò ní bàjẹ́ o. Àbọ̀ mi rèé. God bless all of you. Tolúlọpẹ́ Ọlọ́wọ́ Ṣíbí, kudos to you. Ọmọ ọkọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, tí ò ní disgrace ara ẹ̀ àti àǹtí ẹ̀ níta, tó ṣe dáadáa, tó ṣe jẹ́jẹ́. Who is the bully? Bọ́sẹ̀ Kóìkì Eléjèsè, ìwọ gangan ni bully. Bye for now.
Òtútù yẹn ti dé, ìrònú mi ti di double. Tẹ bá ń gbọ́ double barrel tó ń ní ìrònú nínú mi bí mo ṣe wà yìí. Ilé sùn talẹ́talẹ́ ni. Ẹ wò, eléyìí ò ṣe ẹja panla. Ṣẹ́rí ẹja mi yìí, mo ti sè, mo ti jẹ bẹ́ẹ̀. Even tẹ bá jẹ́ ní yíyọ ẹ̀gbọ́n báyìí gan pàápàá gan, tí ẹ bá fi wá gàrí Ìjẹ̀bú, ọ̀tẹ̀ yóò lè mú gàrí mọ́ lásìkò tó rà ti wà lásìkò tútù. So tí ẹ bá fi dín ata, àbí ẹ fi ro ẹ̀fọ́, àbí ẹ fi ṣe ọ̀gbọ̀nọ̀, anything, anything, kò sí nǹkan tẹ́ lè fi ẹja tẹ́ wò lọ́wọ́ mi ṣe. Ṣe rí ẹja yẹn yìí, mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má jẹ́ kí n fi ẹnu sọ fún yín. Ẹ̀yin ẹ̀kọ́ wá gbọ́ṣẹ́ wò, ẹ wá wo bó ṣe rí. Bákan náà edé, ẹ wo edé ńláńlá yẹn, wọ́n bò bí Ọlọ́run ní mo ní tó pọ̀, wọ́n bò ó ní. Ẹ̀yin náà tètè wá ra títí yín kẹ́ lọ dà sẹ́fọ̀. Òun nìyí, ó ṣe stew, ó ṣe ẹ̀fọ́, edé ńláńlá ni. Ẹ dẹ̀ tún lè blend ẹ̀ kẹ́ fi ṣe mọ́mọ́, because ńláńlá lélẹ̀, ẹ lè fi ṣe mọ́mọ́ ní ńláńlá bó ṣe wà. Tẹ́ bá máa ra wẹ́wẹ́ wẹ́wẹ́ náà dẹ̀ wà, wẹ́dẹ́ wẹ́wẹ́ yẹn tẹ́ lè fi ṣe mọ́mọ́, tẹ́ lè fi ṣe anything, anything, ẹ lè dòun náà sẹ́fọ̀ rírò. Gbogbo ẹ̀ ni mo ní. Rice ọ̀fadà ó wà available, ẹ̀gúsí lílọ̀ ó wà available. Kò síbi tí mi ò ship ọjà mi sí o. Gbogbo ẹ̀yin mummy and daddy in diaspora, ẹ ṣàánú mi. Ẹ̀yin lẹ̀ jẹ́ kójú kó tì mí, ẹ má já mi jùlẹ̀ tó rábí amọ̀ nìyẹn, túbọ̀ máa pọ̀ mí ní ìṣọ́ bá mi rà wọ́n. Ó fà ó mú yes. Ṣàrẹ́ lùbọ́ wa tó ń bọ̀, mo ti ní kọ́ sẹ́ kó má ní ẹni tí pé a ṣẹ̀ṣẹ̀ ń sẹ́ mọ́, kó má sí yẹn mọ́ bẹ́ẹ̀. So ẹ wá bá mi ra ọjà mi. Gbogbo àwọn tí mo tà lọ́nà, same thing ni mo sẹ́ wọn. Ẹyọ kan ló dà pé mi ò sẹ́ set kan, mi ò dẹ̀ mọ̀ pé wọ́n sẹ́ dáadáa ni, but this time around kò sí yẹn bẹ́ẹ̀. So ẹ wá bá mi ra àwọn ọjà mi, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra spiritual product, àdúrà ló ń gba, agbára kọ́ o. Kò sí ohun tí àdúrà ṣe tì. Ẹ ti lè ẹ̀rí bá látijọ́ yìí, ẹ̀yin tí rí ogun disappointment, ogun ìjákulẹ̀, gbogbo ẹ máa dópin. Ṣẹ́rí, kò sí ohun tó wà láyé yìí tí àjò ṣe tì, kò sí ohun tí ò ń gba àjò. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tó bá ṣèyàn kéèyàn tó lo àjò. Ẹ gbọ́ mi, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá ń ṣe èèyàn kéèyàn tó tọ́jú ara ẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, any spiritual products tẹ́ bá fẹ́ ní iṣẹ́ bàjẹ́ fún ìgbéyàwó, ìbàjẹ́ táwọn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, èyíkéyìí tẹ́ bá ti fẹ́ ní tí aṣínà ìbùkún. Ẹ̀yin tẹ́ jẹ́ business man, business woman, available. Èèyàn tó bá ń sick, àwọn nǹkan tó lè lò wà. Èèyàn tó bá rí pé yes, òun ti rí sign kan, wọ́n ní òun dẹ̀ ti lọ sí hospital, wọ́n detect nǹkan tó ń ṣe òun, ọ̀fà ní àwọn nǹkan ọ̀fà lóríṣiríṣi ni mo ní. Mo ní ìtẹ́ lè fi wọ́ ojú ọ̀fà, mo ní ìtẹ́ lè fi wẹ̀, mo dẹ̀ ní ìtẹ́ lè mú. So àwọn iṣẹ́ ọ̀fà wà lóríṣiríṣi. Yàtọ̀ sí ìyẹn, ẹ̀yin tẹ́ bá ní stroke, iṣẹ́ stroke náà wà lóríṣiríṣi. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bá tún wá wojú Ọlọ́run fún ọkọ, ìyàwó, àwọn nǹkan tẹ́ lè lò tí Ọlọ́run máa dẹ̀ tarí aláàánú títí yín, tí gbogbo ohun tí ò jẹ́ kí wọ́n like yín débi tó máa lọ́ fẹ́ yẹnu kọ yín yẹn, tí gbogbo ẹ̀ máa ká kúrò, tẹ́ máa di tuntun, tẹ́ máa máa dán lójú dúdú lójú funfun, tí ìmọ́lẹ̀ Ọlọ́run á máa farahàn nínú ayé yín, tí ògo yín á máa jí ní ọ̀tun ọ̀tun, tó máa máa wú àwọn ènìyàn tó máa fi fẹ́ yín, ó wà available.
So anything, anything tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ pẹpẹ, ah, ó dẹ̀ yẹ kí n display àwọn aṣọ pẹpẹ yẹn. Mo ní àwọn aṣọ pẹpẹ ní grade by grade. Ẹ jẹ́ ká move lọ sí ọ̀hún, ẹ jẹ́ lọ fi hàn wá. Yes, a ti gba transfer. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, àṣírí pẹpẹ kì í tún mú ní aṣọ pẹpẹ ní oríṣiríṣi láṣọ pẹpẹ tí mo ní. Ṣe rí aṣọ pẹpẹ tẹ́ ń wò lọ́wọ́ mi? Iṣẹ́ ńlá ni. Ẹ̀yin tẹ́ bá ní interest tí mo lè fi ṣiṣẹ́ fún yín gan náà, ẹ máa dábòra ní agbára ni, àṣírí bíbò òun ni. But èyí ò kí ń lo aṣọ pẹpẹ anyhow, torí pé kí ni? Àṣẹ Elédùmarè wà lára aṣọ pẹpẹ. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá mọ̀, ẹni tó bá jẹ́ ọmọ ìjọ mímọ́, àìdá kérúbù ní àbí Cele ní ẹwà mọ̀ tún mọ̀ aṣọ pẹpẹ. So aṣọ pẹpẹ mo ní lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ fi ṣe ọpẹ́ sí church, mo ní wọn ní grade by grade, different different ones, different different colour, grade by grade ni. Ṣáà àwọn tí mo gbé dání, ńlá ńlá làwọn eléyìí. Ńlá yẹn mì ní pé àwọn high grade òun làwọn aṣọ pẹpẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Mo tún wá láwọn tí ó tún wá jẹ́ high grade tó tẹ́lẹ̀, ó wà. Mo tún wá, mo ní wọn ní size by size ní, size by size ní. Ẹ wo eléyìí báyìí sí, ẹ wo aṣọ pẹpẹ eléyìí, ẹyọ kan náà ní gbogbo eléyìí báyìí o, but eléyìí tún wá ní aṣọ pẹpẹ kékeré nínú. Ẹ mọ̀ pé pẹpẹ méjì làwọn Celestial máa ní: pẹpẹ ńlá, pẹpẹ kékeré. Ti pẹpẹ kékeré ní, ti pẹpẹ ńlá ní, pẹ̀lú títí àga wàásù, gbogbo ẹ̀ complete. Then tí mo fi àwọn tí mo fi wọ̀nyí yẹn náà, àwọn yẹn náà ní complete one ẹ̀. So aṣọ pẹpẹ ó wà. Èyí tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, èyí tẹ́ bá nídìí àwọn frame, bóyá ẹ fẹ́ gbé sílé ni abẹ́fẹ́ fi ṣe ọpẹ́ ní church, mo láwọn frame lóríṣiríṣi. Òun ni ṣé ti rí. Mo ní ti Papa Ọ̀ṣọ́fà náà, ó wà available. Mo ní ti Holy Mary nìkan náà, ó wà available. Èyí tẹ́ bá fẹ́ ra oyin, mi ì fẹ́ kí fídíò yìí gùn ni mo ṣe ń rush sọ̀rọ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin original, oyin gidi rèé, original oyin òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí oyin gidi, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gbogbo ìgbàlà, òun ni agogo ńlá ni, oní stainless, ó wà available. Tẹ́ bá gbọ́, ó special new product ni, ó wà. Lọ́fíńdà Chairman is available. Gbogbo perf tiẹ̀ ni mo níná ṣáà. When it comes to perf yẹn, gbàgbé, gbogbo perf ló wà. Mo ní ATM perf, mo lóní Michael, Back to Sender, Ọ̀nàlà, Chairman, Miss Paris, 419 perf. 419 perf yẹn, ó ní iṣẹ́ tó máa fi ń ṣe. Àwọn ọmọ yẹ, ó ti yé yẹn, àwọn ọmọ boys wọ̀nyẹn ló máa ń lò yẹn, àwọn ọmọ oní kọ̀ǹpútà, àwọn ló máa fi ń ṣiṣẹ́ fún. Òyẹ́ náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo láwọn curse breaker lóríṣiríṣi. Mo ní àwọn omi tẹ́ lè fi wẹ ìwẹ̀ ìṣẹ́gun, àwọn omi tẹ́ lè lò láti fi wẹ̀wẹ̀ ìṣẹ́gun. Tẹ́yìn ò bá like àti wẹ ọṣẹ, ṣùgbọ́n ẹ fẹ́ nǹkan tẹ́ máa fi wẹ̀wẹ̀ ìṣẹ́gun, omi ni, iṣẹ́ dẹ̀ tún ni. Ẹ kàn mix ẹ̀ mú mi wẹ̀yìn, kẹ wá rí bí ẹ ṣe máa clean, bí gbogbo àmì burúkú yẹn bó ṣe máa parẹ́. We call it curse breaker and so on and so on. Iṣẹ́ wà lóríṣiríṣi bíbá ẹ̀, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóhùn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, iléeṣẹ́ TL Natural Herbal, àwọn náà ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé àgbo TL ti dé. Gbogbo àwọn tó ti order kó tó dé, mo ti settle everybody. So now we have diabetes, we have manpower àti high blood pressure. Kò sí jẹ̀díjẹ̀dí mọ́, ìyẹn tọ̀pá ẹ̀yìn kò sí mọ́. Tó gbẹ̀yìn tẹ́ bá nídìí wọn, ẹ pè mí kó tó tán. Ẹ̀yin ìyá mi, bàbá mi alálùbáríkà, ẹ bá mi share ètò yìí. Ojú òní tí mi ò ní wá yín tí agara ò ní dá yín. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Ẹ má worry, by next week mo tún fẹ́ káwọn African food wa yẹn kó túbọ̀ dé dáadáa sí i. Tó bá ti dé dáadáa sí ẹ, tí store yẹn ti kún, bí ò tiẹ̀ tí kún tán, tó bá ṣẹ̀ ti kún dáadáa níwọ̀nba, àwọn ọjà yẹn ṣẹ̀ṣẹ̀ ń dé ni, màá gbé wa lọ sí Africa store wa. Entrance Africa store wa òun yẹn ń bí báyìí. This is spiritual store. We have store taṣọ ń bẹ̀ yẹn. Then we have African store here. African store fún gbogbo oúnjẹ pátápátá ó wà ní bíbá yìí. Òun ní àwọn edé, gàrí kọ̀ọ̀kan, òun ní bíbá. Mo fẹ́ kí Ọjà yẹn túbọ̀ kún níbẹ̀ yẹn dáadáa kí tó wá máa fi wọ́n ìdí ìsáwá yẹn. Gàrí pupa òun lélẹ̀, gàrí Ìjẹ̀bú náà ń bọ̀ lọ́nà. So gbogbo ẹ̀ ló wà available. Èlùbọ́, èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, epo pupa, gbogbo ẹ̀ ló wà available títí dórí rub. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra rub Nàìjíríà, mo ní rub ọ̀tẹ̀ tí fẹ́ kó tán. Àwọn tó ń wọ́ọ̀kì wọlé wá rajà, wọ́n ti fẹ́ rà tán. Ṣẹ́tìrì mi mọ̀ pé àwọn another country náà wọ́n like rub yìí. Àwọn another country tó ń wọ ṣọ́ọ̀bù mi wá báyìí, ah, tó bá ti lè lọ sínú African store yẹn báyìí, wọ́n á ti rí. Tó bá ti rí ibi tí mo tò sí báyìí, wọ́n á ti náwó mu òun ní. Ẹ̀yin tẹ́ bá nídìí rub original láti Nàìjà, ó wà gbogbo ẹ̀ gbogbo lọ́wọ́. Lady K, please patronize me. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn ẹ̀ ní wọ́wọ́ tì. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé láti bá mi ṣí ètò, kẹ́dẹ̀ bá mi tan notification bell, kẹ́ subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ bá mi tẹ top up. Ire o.